Wa ọmọ Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí bàbá Fẹ́mi ti ṣe ń kí wa yá kí wa ní gbogbo ibikíbi tí wọ́n bá ti ń kí a máa gbọ́ wa ní gbogbo àsìkò tí ètò yẹn wọ́n ṣe kí ni kó máa dé ọ̀dọ̀ wa. Akín àpò ìlú kò ní bàjẹ́. Ó wà lórí program dáadáa kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí n fẹ́ sọ. Mo fẹ́ kí n rí èèyàn kí at least kí n tó bí kan ta ká tó bí 20. Mo ń fi bàbá Fẹ́mi yìí, mo fi ń kí wa káàbọ̀ sórí ètò yìí. Ètò tẹ́tí mọ̀, program tá a máa ń ṣe, tá a fi máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ lórí Ògbómọ̀ṣọ́, tá a fi máa kẹ́ ẹ mọ̀, tá a fi ń jẹ́ kẹ́ ẹ mọ̀ òtítọ́ àti òdodo yàtọ̀ síra wọn. Báwọn kan bá wá tó bá wá parọ́, tó bá fẹ́ fi ọ̀rọ̀ kó wa nínú ẹbẹ̀ jẹ́ àti àbòsí tiwọn, káwa kan sì wá kábí tá a bá mọ̀ tí ń jẹ́ òdodo kábí yé wa. Ẹ dákun, ẹ fìdílé nǹkan kẹ́ wá nǹkan fìdílé, ẹ yá yọ máa lọ díẹ̀ díẹ̀.
Orúkọ ọjọ́ pé ìlú mi Ògbómọ̀ṣọ́ ń bá ọjà bọ́ lọ́gbọ́n nú òṣèbárẹ́ lọ́mọ ajílẹ̀ tẹ́ ń bá ló ààrẹ ṣe Ògbómọ̀ṣọ́ ló ní káfíjà sínú kápẹ́tì ẹ.
Ẹ bá ti ń wọlé, ẹjọ́ wọn mi share program yìí, kẹ́ ẹ máa like, kẹ́ ẹ máa follow page mi fún another notification of the program.
Ìmọ̀nà.
Ẹ mọ Àjọmídé ọba ń kíyín, ẹ ṣeun. Ẹ bá ẹ ṣe ó ń clear kí ni ẹ so ṣe ń gbọ́, so ń sound, so ń clear dáadáa. Ẹ ṣeun, ẹ bá mi ṣe, ẹ bá mi share rẹ, ẹ bá mi tag àwọn tó yẹ kẹ́ tag mọ́. Ọ̀rọ̀ wà láàárọ̀ yìí, ọ̀rọ̀ wà púpọ̀. Ọlọ́run kò fún wa lọ́rọ̀, Ọlọ́run kò fún wa sọ. Àjàní, well done sir, Mr. Àjàní Ọláìdé, ẹ bá ń share program yìí, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń share program yìí. Ẹ ti gbọ́ fẹ́mi yá ká lọ sọ́dọ̀ Mr. Oyelami Samson, ká fáwọn náà tún kọ́kọ́ sí kíni ká tó fi wọ́n dárayá níwọ̀nba ká tó bẹ̀rẹ̀ ètò yìí. Orin tí a fẹ́ gbọ́ yìí, mo ti play ẹnjọ́ kan rí bí tí mo play program nìyẹn, bọ́n bá ti ń káyìí máa gbà mí. Ó náà ní Oyelami Samson olùkọ́, ó pè ní Gandhi Don Show, Gandhi Don Show, Ọba Gandhi Don Show, láti ọwọ́ Oyelami Samson.
Ọba wey no dey wait for handout. Ọba wey come with vision clear. 25 years agenda full ground. Development dey everywhere.
Ẹ ṣí àpọ́gàmù yìí o.
No be politician wey dey talk only.
Bẹ́ẹ̀ni.
Na king wey dey act, e no dey form. Roads dey open, jobs dey rise. Ogbomoso begin shine like sun.
Ẹ jọ̀ọ́, fẹ́ kẹ́ ẹ pe àwọn èèyàn wa, ẹ pe àwọn èèyàn wa, ẹ dákun, ẹ bá mi tag àwọn èèyàn pé tọ àròsọ fi ṣe kí ni ó ti balẹ̀ bàgẹ̀ sórí ètò láàárọ̀ yìí. Àròsọ fi ọmọ Ògbómọ̀ṣọ́ kankan, Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀jógun, ọmọ wọn ló ń dàbà, ọmọ olókun ẹ̀sìn, ọmọ agbóyìnbá epo jọ̀ǹtọ̀ nígun wájìfà. Àwa ilé bàbá wa, ọ̀dọ́ ilé bàbá tèmi ò nù rárá, wọn ṣẹ̀ ní máa ju inú rárá. Lápá kéni ìlú ń dàbà, ọmọ olókun ẹ̀sìn, àwọn ọlọmọ adélakùn, àwa lọmọ agúnyán lẹ̀dẹ̀, ọmọ agúnyán bá mú epo jọ̀ǹtọ̀ nígun wájìfà, ọmọ olókun ọmọ mi
Gandhi do show, he don show say him mean am. Ogbomoso rise up, oh, now our time to shine.
A fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí púpọ̀, ètò program àárọ̀ yìí yóò lè program yìí, ẹ ṣá program yìí, ẹ ṣe àrẹ.
Of progress, dem go shame last last. Make we support our king.
Ẹni bá fẹ́ orin yìí kó message mi ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí náà, láti ọwọ́ Oyelami Samson, Gandhi Don Show. Orin dáadáa ni, èyí máa gbọ́ orin, máa gbọ́ àwọn orin tí èso ní ọ̀tẹ̀ ni o. Abdullahi Abdulsalam láti Abuja, well done my brother. Mr. Movic Joe, well done brother, one love. Thank you very much. Welcome to the program, sir.
Some dey vex because say truth dey pain.
Abdullahi Abdulsalam, ó fún mi lówó káàdùn náà pèsè ara mi, àbúrò ìrìn ọ̀dà ni ní kí n tó yẹra mi sílẹ̀ kan sí. Wọ́n ní kí n tó yẹra mi kẹ́lí mọ̀ pé mi sọmọ àlè, ọmọ ọkọ ní mi, àbúrò mi nu Abdullahi Abdulsalam láti Abuja, ọ́fíìsà nu ológun ni. Ẹlẹ́ẹ̀kan sí ọmọ ń dàbà, ọmọ olókun ẹ̀sìn, ìkọ́ ọmọ olókun ẹ̀sìn, ọmọ arọ́jú bàbá náwó Jọ̀ǹtọ̀ nígun wọn jìfà ọmọ dúdú dúdú, ọwọ́ mi ò tó sin, mo bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sin. Ìgbà tí mo dàgbà yẹ̀kẹ́ ìsìn kó sin lójú, ó kó sin lẹ́nu, ọmọ agbóhùn pupa. Ẹ ṣeun, ó dábàá ní mí ìsọmọlì rárá, ìsọmọlì rárá, kò ní bàjẹ́.
But our king no dey play their game.
Bẹ́ẹ̀ bá jọ ọmọ ọkọ onídìí àti ẹ̀ ń kówé káàkiri, tó bá ti ń kí oríkì ilé bàbá rẹ̀, wọ́n ti mọ̀ pé eléyìí sọmọ àlè. Ó tún wá ju ìwọ ti jẹ́ bí ìbá ti sọmọ ọkọ ni o, onídìí à ń kó fáìlì kì, onídìí à ń kó fáìlì kì, ó mọ jẹ́ káyọ̀ mọ̀ pé tọ̀ èmi ó kí ilé bàbá mi eléyìí. Ẹ gbọ́, kò ní bàjẹ́. Ẹ máa ṣí àpọ́gàmù yẹn, ọ̀rọ̀ ń bọ̀, mo fẹ́ sọ̀rọ̀, ẹ má kánjú, ẹ bá ń ṣe data yìí ní Sunday. Mo mọ̀ fi èní, mo fi program ẹ̀ síjọ Sunday ni, mo fi sí èní Sunday ni. Ẹ bá mi jòkó síbi kan, ẹ tan fáànù sórí, kẹ wá gbé fóònù yẹn síbi, ẹ tan àwọn bíi kíní speaker Bluetooth yẹn, ẹ connect ẹ mọ́, kẹ mọ́ gbọ́. Bí bá ti ń fọwọ́ yín ṣe nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́, ẹ máa fi ṣe kíni, ẹ máa fi etí yín, ẹ máa fi gbọ́ ètò tàbí ṣe láàárọ̀ yìí. Ah, ó lè kí n kà pọ̀, nǹkan ṣẹlẹ̀ Ògbómọ̀ṣọ́.
He dey expose who no dey work. Now why them dey form only with
Ǹjí kúlógúnmọ̀ṣọ́ o, ìlú bàbá mi mo sì wà, Ògbómọ̀ṣọ́ ajílẹ̀ téńté, ajílẹ̀ téńté dogun, ìlú Ògúnmọ́lá, ọmọ ọkọ lògùn ọmọ àlè. Wọ́n ní adénú ọkọ̀ asimi, adénú ọkọ̀ asimi, ogun ò jájájá kókó Ògbómọ̀ṣọ́, adénú ọkọ̀ asimi.
Obas wey no bring anything.
Abdullahi Abdulsalam ní drop your number for data. Èmi ò gba data, owó ni máa ń gbà. Ó gbọ́, ń ṣe data fúnra mi ni. Ẹ máa ṣe data fúnra mi. Opay number mi ni màá drop fún, má worry. I will send the Opay number later, don't worry. My brother, one love, thank you very much.
Still one block, one bill. But Gandhi dey open our eyes.
Mo kí Ọlọ́run, akí ànábì sallallahu alaihi wasallam. Mo wá kí ọba wa olóríire, ọba dáadáa, ọba adékìlú dẹ̀rọ̀, adékì ìlú kìlú rojú, ìlú fẹ́mi lóyè, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Olùmọ̀gẹ́gẹ́ kẹta. Bá ń pariwo kábíyèsí fún bàbá, kábíyèsí o. Wallahu ya'simuka minan nasi la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-azim. Kábíyèsí o.
Say light don enter this field. No let religion blind your face.
Tó tẹ́mi ṣètò ẹ̀sìn, àáfàá ni mí, bọ̀mí ìwà ṣe wá sí mi, ìbọ̀rọ̀ Ìsìlámù wa, mi ìbọ̀rọ̀ Kìrìsìtẹ́nì wa, mi ìbọ̀rọ̀ oníṣẹ̀ṣe wa, ọ̀rọ̀ ìlú ni mo bá wa. Aláfẹ́ Ògbómọ̀ṣọ́ ló jẹ mí lógún, ìtẹ̀síwájú Ògbómọ̀ṣọ́ ló jẹ mí lógún, àpèrè Ṣọ̀ún ń lọ jẹ mí lógún. Kẹ́nìkan máa fi àbùkù kan àpèrè Ṣọ̀ún lójú ayé tiwa kọ́, kò possible.
No let tribe turn you to disgrace. Ogbomoso make we hold.
Ntọ́wù kéèyàn jẹ́, ntọ́wù kéèyàn dà, tó bá ti lè mú ẹ, tó bá ti kẹnu sí àpèrè Ṣọ̀ún, a máa bá ewì gidi ni o. Ntọ́wù kọ́ jẹ́, ntọ́wù kò ní lọ́wọ́lọ́wọ́, tó bá ti lè mú ẹ kó o bú àpèrè Ṣọ̀ún, á bá ewì gidi. Whosoever you may be, ọgbọ́, tó bá lè tanu sí àpèrè Ṣọ̀ún yẹn, wàá jẹ̀bi.
This chance. King Gandhi na blessing, no be just dance.
Kí má fa àsìkò ọ̀rọ̀ gùn, ẹ ká bọ́ sínú ètò wa tá a fẹ́ ṣe láàárọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ bá ti ń wọlé, ẹ bá mi share program yìí, kẹ́ ẹ tó máa tẹ lọ́nfà ńlá. Bí yóò bá share program yìí, tọkàn wọlé, tọkàn share rẹ̀, ó ní jẹ́ ó débi tó yẹ kó dé. Gbogbo Ológbòmọ̀ṣọ́ ni mo kí, ẹ kú àlejò mi. Àwọn ẹ̀sìn wọ́n ń ṣe mí lálejò lọ́wọ́, gbogbo ẹ̀yẹ́ ti ṣe mí lálejò, gbogbo ni mo kí. Gbogbo ni mo kí. Pastor Samson Ológundé, mo kí ẹ kú àlejò mi sà ní church wa ní Májẹ̀mú ní Òkè Àánú bẹ̀, ní church tó wà ń bẹ̀. Wọ́n kí wọ́n ti ṣe mí kú, wọ́n ṣe mí lálejò. Bàbá wa Gbénga, Pastor Gbénga ní church Tabori ní Òkè Àánú ní Gesco, ẹ ṣeun, ẹ kú àlejò mi. Genesis Medical, Genesis yẹngbìn Genesis tí wọ́n ṣe ètò ìwòsàn ọ̀fẹ́ fún gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ní tilé tókó, tí wọ́n wà ní oríta náírà ń bẹ̀ yẹn. Kò tó oríta náírà ṣàbá láti débẹ̀ yẹn, àdẹ́sọ̀dọ̀ wọn á mọ̀ jùlẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí wọ́n ń ṣe ètò àyẹ̀wò ọ̀fẹ́, àyẹ̀wò ìlera ọ̀fẹ́ fún gbogbo Ògbómọ̀ṣọ́. ₦10,000 péré ni ní tí wọ́n fi ₦150,000 ṣe. Ẹlòmíì ò bá fẹ́ dókítà míì, 50,000 ló san kò tó rí dókítà. Àwọn wá gbé kalẹ̀ lọ́fẹ̀ẹ́, ó kàn san 10,000 lásán péré.
Àwọn tó wá ní kinní kan náà ni pé tí wọ́n tún wá parí test yẹn tán, wọn ò ní sẹ̀ lọ kábọ̀, the next 30 minutes, ó pẹ́ jù, ó pẹ́ jù yẹn wàá gba èsì àyẹ̀wò rẹ̀. Owó wa náà jẹ́ àṣekẹ́ni ká lọ jẹ àǹfààní yẹn kí wọ́n tó kó ńlẹ̀ tán. Ìtàsẹ̀ wọn lọ sí Ìbàdàn, lọ sí Èkó, kò wá machine tí wọ́n á lò ń bẹ̀. Ah no, machine bá ń bẹ̀ ni mo débẹ̀, mo dé inú iléeṣẹ́ yẹn, mo rí i pé ah ah, dáadáa, ire òun náà lóluwa. Wọ́n ṣe mí lálejò. Mr Genesis, mo kí ẹ ṣeun gan, kò ní bàjẹ́, iléeṣẹ́ yìí náà ní bàjẹ́, ọlọ́mọ tẹ̀yìn síwájú sí ara wọn lọ síwájú tó bá Ògbómọ̀ṣọ́ nìyẹn nígbà tí ọba Ghandi tí wọ́n jẹ tán. Ní tá à ń sọ fún yín nìyẹn. Ẹ̀yin tẹ́ ní lárí, tẹ́ lówó lọ́wọ́, ẹ fi owó yín kún ọba lọ́wọ́ ni, ẹ má fi owó yín pe ọba lẹ́jọ́. Ẹ̀yin tẹ́ ní lárí, ẹ fi owó yín, ẹ fi kún ọba lọ́wọ́ ni, ẹ má fi owó yín tún máa da ọba láàmú. Ẹ fi owó yín àrísìkí yín tẹ́ ní kò sẹ́ni tí ò lè ṣe. Bàbá Genesis yẹn nísìn, ó wò pé tóun lè ṣe ni pé kóun náà gbé nǹkan kankalẹ̀ láti máa jẹ́ kó jẹ́ ìwòsàn fún ọ̀fẹ́ fún gbogbo àwọn tí wọ́n jọmọ̀ lú, ó sì ṣe kalẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá wa, ẹ wo ìdí àwọn dákọ̀ létà bọ̀, àwọn gbogbo ẹ̀ tẹ́ ń ṣe lálejò, Mrs Fábọ̀dé Bukola, kódà ìyá náà dídì invite mi ni, ó wá lọ host mi. Wọ́n ní founder àròsọ́fí, iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ ìlú ni, ẹ ká máa tọ́jú yín ni, a kò lọ máa gbà lọ́wọ́ yín mọ́, a tún máa tọ́jú yín ni. Wọ́n ṣe mí lálejò dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pọ̀. Mo sì wà lÓgbómọ̀ṣọ́, mi tí ì lọ o. Ìlú bàbá mi ni mo wà yìí, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, bí bọmọ lẹ́rù náà, bí ayọ̀ wà, ayọ̀ ọmọ wà ń bí dáadáa náà tí ó sì ní sí ọ̀nà kankan. Ẹ rí pé mo tún jáde, mo jáde with healthy, with head, good head. Mo tún ṣe ẹ̀rí tí mo tún ẹ gallant, kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wà lónìí tó bàjẹ́. Gbogbo yín mo kí, gbogbo àtàwà lókè òkun, àwọn kan wà lókè òkun tó wọ́n ń ṣe mí lálejò láàárọ̀. Ìbàbá wa kan ti ṣe mí lálejò láàárọ̀ ní ẹ ṣe data, àwọn kan fẹ́ ṣe program bá èèyàn ńlá l'Ógbómọ̀ṣọ́ làwọn náà lọ́wọ́n gbé Nàìjíríà, ṣùgbọ́n wọ́n fẹ́ ká dárúkọ àwọn àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìyá wa Ojúṣọlá, mo kì í, ẹ ṣeun, Mrs Margaret Ojúṣọlá, ìyá dáadáa, àti gbogbo ẹni tẹ́ ń pè mí, tẹ́ ń ṣàpọ́nlé mi. Ẹlòmí bá pàdé mi àròsọ fíṣẹ̀ next program báyìí, wọ́n kì mí dáadáa. Gbogbo àlùfáà bàbá wọn kọ́ lọ́mọ wa ìzìn, àkìyìn púpọ̀, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin bàbá bàbá ìmáàmù àgbà fún gbogbo Ògbómọ̀ṣọ́, bàbá wa ṣáà ibola amádàtì yànnà ayélujára, ìmáàmù tiwa nù, tó bá ti wọ́n kálukú yín kọ́ sọ. Bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, ẹni tí wọ́n fà lọ́wọ́ sókè nìyẹn, òun làwọn náà sì gbà fún. Bàbá wa Afọlábí ni wọ́n ń ṣèjọba lọ́wọ́. Bàbá tàná ló fi tàná ìmáàmù àfáàtọ́lé ajẹ, òun sì lọ́wọ́ bàbá tẹ̀ ní ṣe ẹni kọ́lọ́mọ bàbá tàná kí ni bàbá tàná kọ́lọ́mọ bá wọn ṣe kájọ kọ́lọ́mọ kọ́ ẹni tí bá ń ṣèjọba lọ́wọ́, ẹni tó bá ṣe fà sókè náà làánà sí kí ni làánà fọwọ́ lámọ̀ ẹ lóun níjó bàjẹ́ fún bàbá ìmáàmù Abdullahi àmọ́ ti jẹ́ náà lára. Sẹ́rí program mi láàárọ̀ yìí, mi mọ̀ bí mo ti fẹ́ bẹ̀rẹ̀, àmọ́ kọ́lọ́n kó sàmọ̀nà wá, kọ́lọ́n kó ṣe kí ni kó sàmọ̀nà. Mo kí bàbá Mr Emmanuel Adé, Mr Ogilami Samson, thank you very much. Kọ́lọ́n kó ṣe àmọ̀nà wa. Àkọ́kọ́, mo fẹ́ ká kọ́kọ́ gbọ́ àwọn voices kan tí n fẹ́ play. Àfáà kan wọ́n ń pè ní Abu Imran Faco Bless, Fasco Bless, òun ní akọ ọmọ tí ń ronú lòun. Ó ṣe ètò kan tí mo wò lánàá, ó mú ọ̀rọ̀ yẹn, ó mú àtàmọ́ mọ́ àtàmọ́. Àmọ́ àfáà yẹn ò bú ebú, èmi náà sì ní bú àfáà yẹn. Èyí tó sọ, èyí tó yé òun ló sọ. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ àkọ́kọ́ fífẹ́ kọ́kọ́ gbé nìyẹn o. Sẹ́rí tí àwa náà fi máa jáde fún yín ni pé bẹ́yìn bá jáde, tẹ́ bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá mú irọ́ yín tẹ́ múlẹ̀, bá a bá jáde kákàntà yín, èyí tẹ́ múlẹ̀ yẹn lè mọ go viral, káyé mọ́ wá fojú ẹ̀ wo àwọn tẹ́ ń parọ́ mọ́ pé àṣé bẹ́ẹ̀ bó ti rí nìyẹn. Ẹ gbọ́ mi, ẹ̀yin tèmi. Facobless yìí ń sọ̀rọ̀ pé ó ní bàbá ọba Ghandi Afọlábí nínú ọ̀rọ̀ rẹ̀ tí n bá rí fídíò yẹn gbé.
A'udhu billahi minash shaitani rajim. Bismillah.
Nínú ọ̀rọ̀ rẹ̀ mọ́ ń bọ̀, nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní wípé bàbá ọba Ghandi ó wù wọ́n láti mọ́ yọ àfáà wa àfáà tọ́líà ni, wípé bàbá àwọn tí wọ́n wà ní sáìdì bàbá tí bàbá Musa àfin, àwọn ni bàbá fẹ́ sáìdì. Ẹ gbọ́, àwọn ni wọ́n fẹ́ sáìdì nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá mú àwọn references kan wá. Àwọn tó wá mú wá yẹn lèmi fún wọn ń jẹ́ kó yé ilé àfáà yẹn pé kò mọ ọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé àfáà yẹn sọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo ohun tó wù kó fẹ́ sọ lọ́rọ̀ wọn download ẹ̀ fún ni. Ẹ gbọ́, bí wọ́n bá sì pèèyàn sọ̀rọ̀ tí sọ̀rọ̀ tèèyàn, èèyàn máa fi làákàyè dá sí ni, èèyàn máa wádìí ọ̀rọ̀ dáadáa kó o mọ bó ti fẹ́ dá sí.
Àmọ́ àrí pé ọ̀rọ̀ yìí ni òun náà ní sí ní inside the àfáà Tọ́líà tó yí pé wọ́n jọ jọra wọn, wọ́n jọ bàbá kan náà. Àmọ́ ẹjẹ́ á máa sọ òtítọ́ ọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn tẹ́ bá ń bá lọ, tẹ́ bá bá bọ̀, ẹ wàá wà lórí kábíyèsí bàbá tí ọmọ nǹkan kan. Àwọn tí ò bá mọ ọ̀rọ̀ yẹn, wọ́n máa fojú ẹni pé bàbá kábíyèsí ṣe kí ni wọ́n ṣàbòsí, pé bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, pé tí wọ́n ń sọ yẹn wọ́n ń ṣàìlẹ́yìn ẹnìkan. Ọ̀nà wo ni wọ́n ti gbà ṣàìlẹ́yìn ẹ̀yàn kan ibi ọ̀rọ̀ yìí?
Kò síbi lè máàmù.
Ojúṣe ọba pọ̀, ṣùgbọ́n màá sọ ẹyọ kan eléyìí tó bá analysis tí mo fẹ́ ṣe lọ. Nínú ojúṣe ọba ni kí ọba jẹ́ ẹni tí ó máa pẹ̀tù sí aáwọ̀ nígbà tí àwọn ọmọ ìlú bá ń jà.
Ṣe gbọ́, ó ní ojúṣe. Àfáà yìí ní sọ̀rọ̀, ẹ wò, àfáà yìí ní sọ̀rọ̀, ẹ get, àfáà yìí ló ń sọ̀rọ̀. Olójúṣe ọba pọ̀, olójúṣe ọba ni kọ́ máa pàtó sí kọ́ máa ẹ máa gbọ́ o.
Láláì figbá kan bọ̀ kan nínú, láláì dẹ̀ fi sí ẹ̀gbẹ́ kan ju ẹ̀gbẹ́ kan lọ.
Tọ́.
Tí a bá ń wo fídíò yìí lọ, a wàá jọ wò ó, ṣé kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọ̀yẹ̀gẹ̀ the Third, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n ṣe déédé láàrin ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàwọn tó fẹ́ yọ wọ́n nípò? Ṣé wọ́n fi síbì kan ju ibì kan lọ? Ṣé wọ́n dẹ̀ figbá kan bọ ìkan nínú?
Ṣe gbọ́rọ̀ tó báyìí? Ó ń sọ fún wa wípé ọba ìlú gbọ́dọ̀ jẹ́ni tí ó ṣe kíni, tí ó máa ṣe déédé. Ẹ dákun, ọ̀nà wo ni kábíyèsí ò fi gbà ṣe déédé nínú ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn àfáà Tọ́líà, ẹ pé ráyín kẹjọ kíkẹ́ ronú o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò wá ní gbogbo ayé yẹn, ẹ̀yin tẹ́ kì í ṣe Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ ẹ jí Ògbómọ̀ṣọ́, tẹ́ ń fojú pé kábíyèsí, ọ̀nà wo ni kábíyèsí ti ṣe kíni tí wọ́n ti gbà tí wọ́n ti fi sáìdì ẹnìkan nínú ọ̀tọ̀ wọn lẹ̀? Gbogbo àwọn tẹ́ ti ń sọ̀rọ̀ nísìn, oníkálukú ń sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ inú ni, wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú self interest tí wọ́n. Mo fi Ọlọ́run mo fi búra sí, bàbá kábíyèsí ò sí kíni, wọn ò sí kíni, wọn ò fi síbi kankan ju kankan lọ bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Fúnra ìdá àfáà Tọ́líà ló pèrè ẹ̀ lẹ́rú fún bàbá kábíyèsí. Ẹ gbọ́, fúnra ìdá àfáà Tọ́líà ló sí kíni, ló pèrè ẹ̀ ní ẹrú fún bàbá kábíyèsí. Àfáà yìí tí ń sọ̀rọ̀ yìí, fákóblẹ̀sì yìí, ó wá mú àwọn references kan wá láti jẹ́ kẹ́ ẹ rí i pé bóyá kábíyèsí ṣe kíni wọ́n wà, wọ́n kẹ́ ẹ mọ̀ òbí abí kábíyèsí wọ́n fi síbi kan ju kan lọ. Àwọn kọ́nú ọ̀rọ̀ yìí ni pé bàbá kábíyèsí, àwọn kọ́ ni wọ́n fi Tọ́líà jẹ ìmáàmù, àwọn kọ́ ni wọ́n fún sátífíkẹ́tì. Torí tó dá mi lójú ni pé ká ní bàbá kábíyèsí wọ́n ti jẹ kó tó fẹ́ fi ìmáàmù jẹ ni, bàbá kábíyèsí ó ṣe thorough investigation wọn, wọ́n ṣe ìwádìí dáadáa kí wọ́n tó lè gbé sátífíkẹ́tì lé àbá Tọ́líà lọ́wọ́. Ẹ gbọ́, bàbá wọ́n wádìí ọ̀rọ̀ wọn dáadáa kó tó gbélé wọn lọ́wọ́ o. Àwọn kọ́nù bàbá tàná tí wọ́n ń jẹ́ àwọn ajímọ̀ Ajagungbadé kẹta, ọlọ́ba àfọ̀rúnkẹ́ wọn, tí wọ́n fi ìmáàmù jẹ ìmáàmù fúnra rẹ̀, ó mọ̀ pé àbàtà náà yẹn wọ́n wà ẹ́ẹ́dì kásọ̀ kámọ́sọ̀ kejì bàbá yẹn, bàbá wà lórí àárẹ̀ ńgbà yẹn. Bàbá ò rí ibi ṣe ìwádìí àwọn tí wọ́n jẹ́ olóyè àtàwọn tí wọ́n fẹ́ yan ìmáàmù ní tí wọ́n bá lọ bá bàbá sọ ni bàbá sọ ni bàbá ṣe. Bàbá múra wọn àláfíà àti ṣèwádìí pé ẹni tẹ́ mú wá yìí sọmọ inú ilé ni kí n tó fi jẹ, kò sí àláfíà yẹn. Bá ṣe wá gbọ́ ọ̀rọ̀ yẹn gan, ó ní pé ọ̀sẹ̀ tí wọ́n fún wọn pé kí wọ́n fi lọ mú ọmọ òye wá ò tí ì tó táwọn kan fi lọ fa àfa Àtọ́lé akalẹ̀ fún wọn. Ìpẹ́tọ̀ ẹni tá a fẹ́ lòlélẹ̀ yìí, wọn ò fún àwọn mọ̀lẹ́bí gan ní àǹfààní àti ṣe thorough investigation wọn pẹ́tọ̀ lẹ́yìn ẹni yìí ọmọlé ní sọmọlé kọ́, torí àwọn kan sì sọ pé yẹn in the first place náà wáyé tí wọn ò ṣèwádìí wọn kan tó fi jẹ. Èmi ní ìsinmi ògbólógbò mọ̀ṣọ́, ọmọ tí wọ́n bí lánàá ló ń dábàá, ó lè má dàmí mọ̀. Tí n bá délé, èmi ní sẹ̀sọ́ pé ọ̀dẹ wa rèé kíní kan kìnìkan ni, tó jẹ́ pé bóyá kódà gan lè tí ìyẹn lè tó sọmọ nulẹ̀ rẹ̀ tẹ́ ẹ mọ̀, ìyẹn lè tó sọmọ nulẹ̀ tí wọ́n jọ bí wọn nulẹ̀ tí ó tó sí ẹ̀ tó pé yóò ti máa fẹ́ lọ tó pé àṣọmọ nulẹ̀ ni wa, ìmọ̀ ń wà bẹ́ẹ̀ ńgbà míì. So àmọ́ ìgbà tí ó wá lọ bẹ́ẹ̀ tí wọ́n ń kúrò pé tọ̀ wọ́n ní yẹ́báyá ọmọ ayélujára ni, bẹ́ẹ̀ sì ni ó possible kájọ wà ń dalẹ̀ bẹ́ẹ̀. Ẹ gbọ́, ó possible kọ́mọ ayélujára, àìmọye ọmọ nulẹ̀ tá a fọ́n ká tá a sì dára wa mọ̀. So ó ṣeé ṣe bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Tá a fọ́n tá a sì dára wa mọ̀. Ẹ má bínú, mo fẹ́ gbọ́. So ó ṣeé ṣe bẹ́ẹ̀. So ó ṣeé ṣe kó jẹ́ pé ìmọ̀ wáyé bẹ́ẹ̀ tẹ́yọ̀ ní mọ́rẹ̀ èèyàn. Ìtàn ni ó padà sọ pé lábájá yìí ọmọ inú wa ni ọmọ inú wa kọ́. Ìtàn ló padà jẹ́ ká mọ̀ pé àfa àtọ́lé ayé sọmọ ayé lára. Kí bàbá wa Ghandi tó wá jẹ, òun ni wọ́n ti wá ṣe kí ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni fa ọ̀rọ̀ yìí. Àmọ́ Nígbà tí àáfàá yìí fẹ́ sọ̀rọ̀ kan, Fakoblast àbí náà ń pè àáfàá yìí, káfà mọ́ bínú o. Nígbà tí àáfàá yìí tí ó sọ̀rọ̀, ó ní pé àwọn tí wọ́n fẹ́ yọ àáfàá Tọ́líà tí ó sọ torí wáàsí tí àáfàá Tọ́líà ṣe ní ààfin nínú ní jùmọ̀ àtijọ́ kan, torí ẹ̀ náà fẹ́ yọ àáfàá Tọ́líà.
Nígbà tí àáfàá yìí
Màá wá gbé wáàsí yẹn, màá wá gbé wá fún yín kẹ́ wá fi wora wọn o. Ẹ máa wo nígbà tí wọ́n gbé ẹjọ́ sọ́dọ̀ bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè, tí àbá gan tẹ̀tún wá jẹ tán gbé ẹjọ́ lọ síbẹ̀. Bàbá ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀, kọ́lá wọn ti ń bá Àfáà Tọ́líà fa ọ̀rọ̀ yẹn kí wọ́n tó fi bá ọba Ghandi jẹ. Àfáà Tọ́líà fún rẹ̀ ló sọ fún wa, ló sọ fún gbogbo ayé wípé ẹnìkan kan ò lè yọ òun tó gbé ọba ló kíni, ọba ló fi òun jẹ. Bẹ́ẹ̀ nìkan ọba tiẹ̀ yọ òun, ẹni tó lè yọ òun náà ni ọba. Ẹ gbọ́, ó ní ẹni tó ṣe kíni tó lè yọ òun, òun náà ni ọba. Ọba wa jẹ tán, fún ara yín náà ni ẹ kó ẹjọ́ lọ sọ́dọ̀ kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ tèmi, Ọlọ́run kó jẹ́ kẹ́mi wọ́n gùn kí wọ́n pẹ́ fún wa. Àtàyílára àti imam, òun ni wọ́n kó ẹjọ́ lọ sọ́dọ̀ bàbá kábíyèsí ọba Ghandi pé tọ̀, wọ́n lọ́mọ nílé ni mí o, wọ́n ní mi kí sọmọ nílé o, wọ́n nílé wa ní o. Bàbá wa sọ fún wọn pé ra náà, kí ni ẹ̀rí tàbí mọ̀ pọ́n nílé ni ẹ́? Ẹ̀yin tẹ́ jẹ́ lára náà, ẹ̀yin ò lẹ́yìn náà ní kálukú ṣe kí ni Ayílára wọn pùfù ẹ̀rí wọn pé tọ̀, ẹni yìí a ní kì í sọmọ nílé wa pẹ̀lú àwọn ẹ̀rí báyìí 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 báyìí. Nígbà tí àfàtọ́lẹ́ ó kó ẹ̀rí tiẹ̀ lọ, ó kó àwọn Pharisees lọ, àwọn ìwé. Ẹ máa wo, ó kó àwọn ìwé lọ. Ẹ dákun, láàrin mi àti yín, tó bá ní wọn nílé kan ní yín, ṣé no, tó bá ní wọn nílé kan ní yín, ṣé ìwé lẹ fẹ́ kó lọ? Ṣé ìwé lẹ kó lọ bẹ̀ láti lọ fi proof pé ọmọ nílé ni yín? Àbí ẹ sọ ìtàn? Kódà yìí tán gan, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́, bẹ́ẹ̀ bá tiẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ ṣe, ẹ lè kọ́ pé báyìí báyìí ni. Àmọ́ ẹni tí ó fẹ́ bèèrè lọ yín kò ní sọ lórí fóònù. Ìwọ tí ó fẹ́ rojọ́ náà èyí ṣe pé lórí fóònù lẹ́jọ́ wà, kò sí tó burú pé kábíyèsí báyìí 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 ni mí. Ọ̀dà ẹ̀dẹ̀ rojọ́ tán, àtọ̀tún àtòsì, bàbá ní ìmáàmù lọ sọ́dọ̀ mọ́gàjì yín jàìlára, ẹ lọ yanjú ẹ, lọ pe mítìn. Tó bá ti pe mítìn tán, kẹsí kí ni kẹ́ padà wá bá mi. Ṣùgbọ́n fídíò yìí, ó ní àfa akọ́nbọ́sẹ̀ ronú yẹn, ìmọ̀ àwọn tí ń kọ́ bí tí ń ronú kì í ṣèmi o, báyà wọn tí ò ní ronú. Ó ní àfa yẹn ṣe kíni ní wọ́n fídíò tó ń wá ń post rí evidence pé ìdí nìyí o tí wọ́n ṣe kíni táwọn kan fẹ́ yọ ìmáàmù. Ẹ gbọ́ fídíò yẹn.
Lè mọ̀ọ́mọ̀ block nọ́mbà mi, mo mọ̀ pé by mistake.
Eléyìí kọ́ fídíò tí ẹ̀hẹ́ wọ́n rèé. Ẹ gbọ́ fídíò tí àfàtọ́líà tó fi ṣe wá sígbà yẹn. Wọ́n ní fídíò yìí ó ní wọ́n ṣe kíni, ó ní àfàtọ́líà ó ṣe kíni, ó ní òfin fẹ́ kú, ó ní òfin fẹ́ yọ pé wáàsí tó ṣe yútúbà táfàtọ́líà ṣe lórí mọ́bà àríjọ yẹn kankan. Ẹ gbọ́.
Àwa mùsùlùmí nìkan láàní ṣòfò. Gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́dùn kí a máa mọ̀ pé yóò ṣe òfò. Ojú bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀, tó o bá mọ̀ pé bí ló wà dúró, àwọn ọ̀rẹ́ tó bá jẹ́ àwọn ọ̀rẹ́ lọ bye bye, nobody is begging you. Ó wù ẹ́ láti ṣòfò nínú àwọn tó hell with you àtòfò tó fẹ́ ṣe. Dúró tó o bá fẹ́ dúró, kájọ máa gbádùn lọ òun kò jìyà.
Ẹ jọ, fídíò ilé ìṣe wa jọ pé afẹ́ yọ̀ọ̀yàn ló máa nà wá sábà ṣe iná wá sí yóò múná. Kìí ṣe bí àáfàá ti máa ń sọ̀rọ̀ délé. Àáfàá Ọlọ́run yìí inú ìlú kan tó fẹ́ kálàáfíà ń bẹ. Ìlú yìí ṣe ìlú ẹ̀sìn, kìí ṣe ìlú mùsùlùmí, kìí ṣe Ìlọrin la wà, Ògbómọ̀ṣọ́. Kìrìsìtẹ́nì ń bẹ níbí, oníṣẹ̀ṣe ń bẹ níbí, mùsùlùmí náà ń bẹ níbí. Kódà bá a bá kó gbogbo létí ká ṣe tá a ṣe tá a kó gbogbo nǹkan pọ̀, á fẹ́ ni pé mùsùlùmí, Kìrìsìtẹ́nì ṣe kí ni ó fẹ́ pọ̀ ju mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ yìí. Ìyẹn kọ́ ni mo wá fẹ́ sọ. Àmọ́ àwọn gbogbo àwọn ìrí tí àfáà yẹn mú wá, bí wàá tí nǹkan sáà mú àtàwọn mọ́ àtàmọ̀ ni, tí ń já sí pé bàbá kábíyèsí ò fì sọ́dọ̀ ẹnìkankan. Nígbà tí bàbá kábíyèsí ní ẹsẹ̀ kí ni, ẹ lọ sílé yín, àwọn ẹ lọ wádìí ọ̀rọ̀ wá. Dàárọ̀ yìí wọn ò tí ì padà lọ síbẹ̀ ìpẹ́tọ̀ ibi bàlá yanjú ẹ̀ sí. Bàbá ò tí ì dájọ́. Bàbá sọ fún wọn wípé ẹ lọ lé yín, ẹ lọ yanjú ẹ̀. Ṣé bí ẹ lọ yanjú ẹ̀ ní kábíyèsí wí fún àfàtọ́líà, ẹ lọ ṣe ìwádìí, ẹ lọ yanjú ẹ̀ kẹ́ wádọ̀ mi. The next thing ni pé àfàtọ́líà tí ó sì ní pé ó sì gbé kábíyèsí, ó gbé lọ sí court. Tó lẹ́yìn kọ́ bá sọ̀rọ̀ ẹ mọ̀ ní ẹ kábíyèsí wọ́n fi síbi kan ju ibì kan lọ. Èèyàn gbìyànjú lọ sí court, ó sọ pé lọ wádìí ọ̀rọ̀ àsìn wọ́n lè sọ ọmọnulé ni ẹ. Wọ́n ẹ̀ sọ kí nìkan fún yín, ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọba sílé tó báyìí?
Bóyá àṣàṣì àwọn Ayílára, torí pé Ayílára ò lówó lọ́wọ́ tán lè sí kíni, tán lè kó lọ ilé ẹjọ́, tán lè pìyàn lẹ́jọ́, wọn ò lówó. Àmọ́ bóyá àdúrà wọn, àṣàṣì wọn, òun ló jẹ́ káfà tọ́líà ó sì sí sọ́ba. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kí àfà tọ́líà kó jẹ́ ọmọ Ayílára, kó jẹ́ ọmọ pé dáhùn lálẹ́ Ayílára lẹ́yìn àfà tọ́líà, àwọn tó ti ṣe pẹ̀lú kábíyèsí òun, ó ti disqualify lẹ́nu tó lè jẹ ìmáàmù. Àkọ́kọ́ nìyẹn. Àwọn kútúbà tá àfà ń ṣe gan ti disqualify wọn láti jẹ ìmáàmù ìlú. Tẹ́yìn ṣe wá sí pé mùsùlùmí nìkan ní òní ṣòfò. Bí Ọlọ́run bá ní inna dina inda Allahi wal ìsìláàmì, pé ẹ̀sìn kan lọ́dọ̀ Ọlọ́run ẹ̀sìn ìsìláàmù ni o, sóní kẹsọ́ báyìí ṣòfò ni, tóun fi òfò sí. Ṣé Ọlọ́run ó fi òfò síbẹ̀? Ṣẹ́rí mo kàn kọ́kọ́ ṣẹ́, mo kọ́ fi ṣẹ́rí program eléyìí ọ̀tọ̀ ni tí mo bá wá gangan o, mo kàn kọ́kọ́ fi yẹn ṣe ìfárà ni. Ẹ mo fi ṣe ìfárà ọ̀rọ̀ káwọ́kó blessing. Àwọn program kan bẹ lọ́nà tí a bá ti ń gbọ́ kò sọ̀rọ̀ ń bẹ̀. Ọ̀tá tá ti yanjú ẹ̀ tó ti lọ ni, kò sí nǹkan kan ẹ̀gẹ́ kò sọ̀rọ̀ ń bẹ̀. Èyí ò mọ ti ń sọ. Wọ́n bá ti rí fídíò àfáà yẹn online tí máa ń sọ pé ẹ kíní kan kábíyèsí fi síbi kan ju ibì kan lọ, wọ́n kàn fẹ́ yọ ni, o mọ tó ń sọ nìyẹn. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo bá wá gangan, ó lọ̀rọ̀ àwọn ẹ̀yìn, ó lọ̀rọ̀ àwọn ọba kan l'Ógbómọ̀ṣọ́ yìí. Àkọ́kọ́ ó náà ní ọba Olúgbọ́n, kábíyèsí o, ẹ kú iṣẹ́ pẹ̀lẹ́. Àmọ́ ṣe rí ọpẹ́ tí mo fẹ́ dábọ̀lọ̀ ní wípé oníkálukú kan sáà ń jẹ́wọ́ ara rẹ̀, oníkálukú náà ń púrúfù tí ń bẹ́nu rẹ̀ sí wa kálíbà mọ̀ pé àwọn ènìyàn yìí ibà ni wọ́n belong sí. Wọ́n ṣí mọ́ọ̀sì kan lánàá, wọ́n ṣí mọ́ṣáláṣí kan lánàá. Àkọ́kọ́ mọ́ọ̀sì ni wọ́n ń ṣí. Olúgbọ́n kì í ṣe mùsùlùmí, kìrìsìtẹ́nì ni Olúgbọ́n, ọba Francis. Ọba Òǹpẹ̀tù kì í ṣe mùsùlùmí, kìrìsìtẹ́nì lòǹpẹ̀tù. Ó di méjì. Kò wá sí láì fi inú kí mùsùlùmí máa ṣe nǹkan kí kìrìsìtẹ́nì wà ń bẹ̀. Torí tá à ń pariwo náà ní pé ẹjẹ́ á fi ìfẹ́ lò, ẹ má jẹ́ á ṣe ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà. Àmẹ́dàkùn, ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ tí Olúgbọ́n àti Òǹpẹ̀tù ń sọ níbi ìṣí mọ́sálásí. Tí ọ̀rọ̀ yẹn tó jẹ mọ́ ọ̀rọ̀ àlàáfíà, tó jẹ mọ́ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ pé à ń sí mọ́sálásí, ọ̀dàkùn, ọ̀rọ̀ yẹn jọra wọn. Èmi fẹ́ bèè lọ́wọ́ wa ni o, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn tí Olúgbọ́n sọ níbẹ̀ yẹn, ṣé ọ̀rọ̀ yẹn ó jẹ mọ́ ọ̀rọ̀ pé a lọ sí mọ́sálásí? Sẹ́rí ọ̀tẹ̀ ò ní nǹkan méjì, ọ̀tẹ̀ náà lọ̀tẹ̀ ń jẹ́. Ọ̀tẹ̀ olórúkọ méjì, ọ̀tẹ̀ náà ni ọ̀tẹ̀ ń jẹ́. Torí mi ò mọ interest táwọn tá a wí yìí tí wọ́n ní nínú pé ẹ̀ ń sọ̀pọ́ọ̀tì àfà tọ́lé against kábíyèsí. Ọba sílẹ̀ pera yín. Ṣé Ìsìlámù náà lẹ wá nífẹ̀ẹ́ tó bá wọn? Ẹ̀sìn wa lẹ nífẹ̀ẹ́ tó bá wọn? Ẹ̀yin ẹbí ra yín, ṣé Ìsìlámù lẹ nífẹ̀ẹ́ tó bá wọn? Tẹ́ fi ní kí tọ́lé ọmọ nìṣó, kò sí tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin kírun lẹ́yìn tọ́lé á ni tẹ́ fi ní tọ́lé alẹ́gbà fún lẹ́tẹ̀lé? Ẹ̀yin kírun lẹ́yìn rẹ ni. Ẹ ti fi òṣè, ẹ ti fi nǹkan míì, ẹ ti fi bọnú ọ̀rọ̀ ẹ̀sìn o. Mọ̀ ń bọ̀, ẹ kọ́ wá wo fídíò yìí ná, ẹ gbọ́ fídíò yìí, ẹ gbọ́, ẹ gbọ́.
Nǹkan tẹ́ gbé sílẹ̀ yìí, kò sẹ́ni tó kọ́lé fọlúwa tó pàdánù. Bàbá Èjìdé, ẹ̀kú iṣẹ́. Ọlọ́run lẹ kọ́ fún. Ọlọ́run tẹ́ ẹ̀dẹ̀ kọ́ fún tí ẹ̀ ń sin Ọlọ́run níbẹ̀. Kìrìsìtẹ́nì ni mí, Kìrìsìtẹ́nì ló ń gbẹ́jú.
Ṣé ń gbọ́? Wọ́n ní kìrìsìtẹ́nì làwọn, kìrìsìtẹ́nì náà ló ń pẹ̀tù. Tó wà ní interest tẹ́ ní. Lóyìn bí lífi pé tí àwọn mùsùlùmí ò bá kó ẹjọ́ wọn lọ sọ́dọ̀ bàbá Ṣọ̀ún ni. Kí ló fẹ́ kan bàbá Ṣọ̀ún pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Ọ̀rọ̀ fẹ́ jẹ́ ìmáàmù ni? Àbọ̀ fẹ́ fi pásítọ̀ sórí ipò yẹn. Wọ́n sọ wọ́n ní kìrìsìtẹ́nì ni àwọn. Ẹ gbọ́, wọ́n ní kìrìsìtẹ́nì ni àwọn. So nígbà tí pé kìrìsìtẹ́nì ni yín, kí wà ní interest ẹ lọ́rọ̀ ìmáàmù tẹ́fí ní ìmáàmù mọ́ ní sówó là ń tẹ̀lé sẹ́fẹ́ kírun ni? Ẹ máa wo.
Àwa náà ń fi ara yín sin Ọlọ́run ni. Ọlọ́run ló ń dèèyàn ládé o.
Orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú làwárí gbà tá a wà níbi tá a wà yìí. Ẹni tó bá dẹ̀ rí àánú gbà tó bá wà nípò, jọ torí Ọlọ́run fi ọ̀wọ̀ àánú àtòrí ọ̀fẹ́ fi wo tọ́líàtì náà ẹ má bàjá. Mo fẹ́ sọ fún yín àkó ìkú.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ àárín yẹn dáadáa? A rí i pé àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn náà hó nígbà tí Olúgbọ́n sọ̀rọ̀ yẹn tán. Ó ní ẹtún tó gbọ́ lẹ́ẹ̀kan sí, ẹtún gbọ́.
Tọ́líàtì náà ẹ má bàjá.
Ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ yẹ kí n dá padà kẹ́tọ̀ yẹn gbọ́.
Ọ̀fẹ́ Ọlọ́run, àánú làwárí gbà tá a wà níbi tá a wà yìí. Ẹni tó bá dẹ̀ rí àánú gbà tó bá wà nípò, jọ torí Ọlọ́run fi ọ̀wọ̀ àánú àtòrí ọ̀fẹ́ fi wo tọ́líàtì náà ẹ má bàjá.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu kábíyèsí? Ẹni tí ò bá tí ọ̀rọ̀ òun ò bá yé, ọ̀rọ̀ tí Olúgbọ́n sọ yìí nísìn, kò sí nǹkan kan. Ẹni tí wọ́n ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí, àwọn náà mọ̀, àwọn náà sì ti mọ̀ igbe kí wọ́n ṣe kí ni, kí wọ́n fi ojú àánú wo tọ́líàtì náà. Ẹjọ́ ta ní fi ojú àbùkù wo tọ́líàtì? Àwọn Olúgbọ́n ní tí tọ́líàtì ṣe fún ọba Ghandi, tí wọ́n lè ṣe fún yín kẹ́ gbà? Àwọn kọ́ ni pé séèyàn kan lè mú àpèrè yín òun bẹ́ẹ̀ ti jòkó bá jẹ́ pàpèrè yín náà, bó ti mọ bí igbọ́n ti mọ̀ yẹn, gbígbọ́n ti wà yẹn náà, gbígbọ́n ti ra mọ́ half inches ní tí tọ́líà ṣe fún ọba Ghandi, sọ lè ṣe fún yín kẹ́ gbà? Ẹ gbàgbé ẹ, wọ́n ní àpẹẹlẹjà odò, ẹja kan ò sí lórí pápá. Gbogbo ara sì mọ bí tẹ̀ ń lórí ọ̀tẹ̀ sọ yẹn yí pé kàn fi ojú àánú wo tẹ́líàtì náà. Kí ni tiyín pẹ̀lú ti tálíà? Ṣé tọ́líà jẹ́ ọmọ? Ṣé ẹ ti kọ̀nfàmù wọ́n ní pé tọ́líà o mọ̀ Ògbómọ̀ṣọ́ ni? Àkọ́ nìyẹn. Ṣé ẹ ti ṣe ìwádìí yín, wọ́n ní tọ́líà tú o, ọmọ ẹ̀ kí lórúkọ ẹni, ọmọ ayé ayélujára ni. Ìtàfùmọ̀ pé sẹ́ rí àwọn ẹni yìí, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, wọ́n kàn ń fi ọ̀rọ̀ tọ́líà bojú ni. Gbogbo wọn ni wọ́n ní hidden agenda. Ẹ gbọ́, gbogbo wọn ni wọ́n ní hidden agenda. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí pé tí ò bá ṣe bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí Olúgbọ́n sọ yìí, ẹ ń sọ fún wa pé ẹ fún àfáà Tọ́líàtù ní full support against kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè tó kọ́ lọ́wọ́ tá a wá ń sìn. Ẹ̀yin náà mọ̀ pé kábíyèsí fúnra wọn, àwọn ò mọ kankan pa ọ̀rọ̀ yìí. Fúnra Tọ́líà ló drag kábíyèsí lọ court. Olúgbọ́n gẹ́gẹ́ mọ̀ fúnra wọn o. Tẹ́wàá jáde dání, ẹ fi ojú àánú ẹ fi wo Tọ́líàtì yìí. Mo sọ ń jọ kẹmọ́ ẹni tọ́líà sẹ́yìn àdúrà pé tọ́líà o lọ́ọ́ withdraw case kúrò ní court tó pe ọba sí. Ṣé n tí ẹ wo nǹkan o, ìjẹ́ sí tọ́líà ti ẹ̀ deserve kẹ́ sọ fún pé Christian ni yín o? Ṣé tọ́líà ti ẹ̀ deserve kẹ́ sọ kẹ́ mọ̀ pọ̀lẹ́yìn rẹ̀ fún àwọn wáàsí tó lẹ́tì ẹ̀ tó ní gbogbo yín tẹ́ ẹ̀ ṣe mùsùlùmí ẹ̀ ṣòfò, bó ti wá gbẹ́ ṣòfò tóun náà ẹ̀ ṣe òfò tóun àbí kọ́ yìí?
Àwa mùsùlùmí nìkan láàní ṣòfò. Gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́nu kí a máa mọ̀ pé yóò ṣe òfò.
Ṣé ẹ gbọ́? Kéèyàn ó sọ bẹ́ẹ̀ fún yín, kẹ́ ẹ wá sọ pé ẹni yẹn.
Nǹkan tẹ́ gbé sílẹ̀ yìí.
Ẹ wo, ẹ gbọ́ o.
Kò sẹ́ni tó kọ́lé fọlúwa tó pàdánù. Bàbá Èjìdé, ẹ̀kú iṣẹ́. Ọlọ́run lẹ́kọ́ fún. Ọlọ́run tẹ́ ẹ̀dẹ̀kọ́ fún tí ẹ̀ ń sin Ọlọ́run níbẹ̀. Kìrìsìtẹ́nì ni mí, Kìrìsìtẹ́nì ló gbójú. Ṣùgbọ́n àwa náà ń fi ara yín sin Ọlọ́run ni.
Ẹ sìn Ọlọ́run o, ẹ ń ṣàbòsí ni o. Àtẹ̀yìn àtòǹpẹ́tù àtẹnitọ́kọ́ mọ́ṣáláṣí tẹ́ lọ sí àti àwọn tẹ́ ẹ pè tẹ́jọ́ ń sí mọ́ṣáláṣí, gbogbo yín pátá kàbá kan náà ní kánkọ́ọ̀sì kan náà lẹ́wà. Gbogbo ilẹ̀ mọ tẹ́ ń torí ẹ̀ ṣe. Gbogbo yín lẹ mọ̀ tẹ́ ń torí ẹ̀ ṣe. Gbogbo yín lẹ mọ̀ tẹ́ ń torí ẹ̀ ṣe. Ṣe ní ọjọ́ tí àfáà wa Buhari, Alhaji Buhari, Sẹ́tọ̀ Buhari, Alfata Buhari, tí wọ́n ṣe mọ́ṣáláṣí, Tí gbogbo tẹ̀yìn gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ṣé ni wọ́n ń sọ ń bẹ̀? Níjọ́ yẹn, a rí vice president of Nigeria tó wá síbẹ̀ láti wá represent Nigeria, láti wá represent president Nigeria yìí. A rí àwọn dignity sọ pé wọ́n àwọn tó lókọ, a rí àwọn àfáwọn pọ́n wá sí gbogbo tí wọ́n sọ kọ́lẹ̀ yìí sọ bí ẹ lọ sí mọ́ṣáláṣí, mosque lẹ lọ sí, ẹ ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí kábíyèsí ni. Ẹni tí àwọn fọ̀rọ̀ ránṣẹ́ sí náà mọ̀, ẹ parí ọ̀rọ̀ yín, ẹni ẹ̀ sọ̀tẹ̀. Kí náà ń pè lọ́tẹ̀ láàrin àwa àti yín? Kí náà ń pè ní ọ̀tẹ̀? Kí náà ń pè lọ́tẹ̀ láàrin àti yín? Kí náà ń pè lọ́tẹ̀? Pè ní ọ̀tẹ̀ Olúgbọ́n adẹ̀gbọ́n náà, ibi táyì náà wà yẹn, a gbọ́ wípé èyí fẹ́ lọ́bẹ̀ wọn ní bó ṣe jẹ́. Ẹ̀yin náà ti júwe ara yín fún gbogbo ayé bẹ́ẹ̀ ti ṣe jẹ́. Abẹ́ẹ̀júwe ara yín bẹ́ẹ̀ ṣe jẹ́, bẹ́ẹ̀ ṣe jẹ́, bẹ́ẹ̀ ṣe jẹ́ ni. Ẹni sùúrù o, ẹni sùúrù o. Sẹ́rí tí n bá sọ fún yín pé tí ń ṣẹlẹ̀ Ògbómọ̀ṣọ́, ìwà láì òsì lọ́fà. Wàláì òsì ni. Mo fi ọ̀rọ̀ ṣẹlẹ̀ rí òsì torí o àtẹnujẹ ní gbogbo àwọn tẹ́rí tí wọ́n lè so tọ̀rọ̀ yẹn sí kíni ni wọ́n fi kóra jọ. Wàláì torí àtẹnujẹ ni òsì ni o. Ká gbórídìí ọba kan náà kọ́ máa ní òun o, ẹ̀yin olówó ẹ máa ṣàánú àwọn tó lọ́mọ òrukàn lòun. Ẹ ti padà rí pé ọ̀rọ̀ yẹn ní tí wọ́n ń tà sọ fún wa ni pé ẹni yìí o, owó ní ṣe kí ni ní ń gbé fáwọn, iṣẹ́ owó làwọn ń ṣe. Àmọ́ ẹ ronú àti bọ̀tán, ẹ sì ronú pé tẹ bá torí owó tẹ̀ ń gbà yìí, ń tẹ́ ẹ fẹ́ dálẹ̀ yìí yóò bá àti bọ̀tán gbogbo yín jẹ́. Ọba Ghandi Afọlábí Ọláoyè, sẹ́rí ń jọ́ kan mo sọ pé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Bàbá yẹn gangan, ọba yẹn gangan gangan ní tágẹ́ẹ̀tì wọn. Mo ní táwọn ní nítorí ẹ̀ ṣe ó ní wípé ọba tí wọ́n fẹ́ kó jẹ, ọba tí ó jẹ́ ọba olòṣì bíi tiwọn, ọba tí wọ́n mọ̀ gbé owó fún, táwọn mọ̀ pàṣẹ fún pé a ṣe báyìí ṣe báyìí tí ó ṣe ni. Àmọ́ ọba Ghandi Ọlọ́run bá fún wa yìí kì í ṣe ọba olòṣì, ọba olóríire ni, ọba ológbó alárìsìkí ni. Ẹnìkan ò lè débẹ̀ kó ló fẹ́ fowó kan ra kábíyèsí kò ní gbà. Tí ọba jẹ́ bẹ́ẹ̀ ni, tọ́ba ọmọ olùjọba ọba ọmọ sọ pé àwọn àwọn o, àwọn àwọn o, ọba kan, àwọn àwọn o, ọmọ orúkọ làwọn o, àwọn òròǹjẹ jẹ o, ẹ máa fún àwọn lóúnjẹ o, mẹ́wàá sí fún un lówó, òun nu Ọlọ́run nu. Ṣé ọba Ghandi náà mọ lọ sọ òwe èdè báwọn? Ṣé kábíyèsí ọba tiwa ní wọn lọ sọ tẹ́ ń sọ? Ṣé rí gbogbo ẹ̀ka lọ wáìsì, ẹ̀ka mọ́ tá à ń ṣe, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí mo sọ fún yín kì í ṣe ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn, wàláhì kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé Olúgbọ́n jẹ́ mùsùlùmí ni? Àníkẹ́ ẹtún wò, ẹ tún wò lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́rọ̀ Olúgbọ́n lẹ́ẹ̀kan sí.
Kọ́tà ẹgbẹ́ sílẹ̀ yìí, kò sẹ́ni tó kọ́lé fọlúwa tó pàdánù. Bàbá Èjìdé, ẹ̀kúṣẹ́ Ọlọ́run ẹ̀kọ́ fún Ọlọ́run tẹ́ ẹ̀dẹ̀ kọ́ fún tí ẹ̀ ń sin Ọlọ́run níbẹ̀. Kìrìsìtẹ́nì ni mí, Kìrìsìtẹ́nì ló ń gbẹ́jú.
Ṣé ẹ gbọ́? Kìrìsìtẹ́nì lolúgbọ́n, Kìrìsìtẹ́nì ni òǹpẹ̀tù. Ẹ dẹ̀ dúró lẹ́yìn àfa àtọ́lẹ́à pé dandan lá kò ní kú lórí ìmáàmù yẹn. Sí ẹ̀yin kírun ní mọ́ṣáláṣí ọjà gbóni? Ṣé ẹ̀yin fẹ́ ẹ̀yin ẹni sùúrù, ṣé ẹ̀yin wà nú àwọn cabinet? Ẹ wá fún àwọn mùsùlùmí àwọn àfáà gan láàyè láti ṣe ọ̀rọ̀ wọn, ẹ̀yin lẹ́ wá ń gbè lẹ́yìn àfáà tọ́lẹ́à. Olúgbọ́n náà lọ jáde jọ kan kẹ́ ẹ sọ fún kábíyèsí tẹ́gbọ̀n pé ọ̀rọ̀ wọn kì í sọ̀rọ̀ ẹ̀sìn ni. Olúgbọ́n fúnra wọn gbọ́n pátápátá, ẹ Olúgbọ́n fúnra wọn ti ní àjẹ́ńdà pẹ̀lú kábíyèsí ní wọn àmọ́ ìgbàgbé ẹ̀. Wọ́n kàn lọ́ fẹ́ fi ọ̀rọ̀ àfáà tọ́lẹ́à wọ́n fi yẹn kó gáìdì ni, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn bá orúkọ ọba Ghandi jẹ́ ni. Ó láfi ní àti kìrìsìtẹ́nì mùsùlùmí, ẹ má jà wòra wá ràn, ẹ má jà wò wọ́n ràn, ẹ ká jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ lè sásábẹ́ẹ̀sì láti ba nǹkan jẹ́, láti bàlújẹ́. Ṣé ọ̀rọ̀ ẹ̀sìn ó ní ọ̀rọ̀ pínpà tí ọba Ghandi sọ fáwọn parapọ̀ ń jọ ẹ̀gẹ́t wípé àwọn parapọ̀, bàbá kábíyèsí sọ wípé àwọn ṣe kíni, àwọn ṣe kíni, àwọn tú wọn ká for now, wọ́n yàn ẹlòmíì. Ẹ wo nǹkan o, parapọ̀ nìyẹn o. Èyí ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ àfàtọ́lẹ́à o.
So ọba pàṣẹ fáwọn ọmọ ìlú rẹ̀. Àwa Olúgbọ́n wọn sọ lẹ́nu, wọn sọ nínú ààfin wọn wípé torí náà kábíyèsí Ṣọ̀ún ò lè tú parapọ̀ ká. Ẹ bá mi bi wọ́n léèrè, kí ló kan Olúgbọ́n pẹ̀lú parapọ̀ pẹ̀lú Ṣọ̀ún? Òun lẹ́ẹ̀fì mọ̀ pé ìgbìmọ̀ wọn, ìgbìmọ̀ ọlọ́tẹ̀ ni wọ́n. Olówó kan láàrin òtòṣì mẹ́fà, gbogbo pátá òtòṣì ni wọ́n, òtòṣì ní gbogbo wọn, olòṣì ni wọ́n. Tó olówó kan náà ni gbogbo wọn gbójúlé, olówó kan ní gbogbo wọn náà ń farati, olówó kan péré ní gbogbo àwọn ẹni yìí, ó ní gbogbo wọn gbé bùkátà ayé wọn lé. Gbogbo àwọn tí sì ń ṣe kíni, ẹ wá gbọ́, kábíyèsí Ṣọ̀ún ò lè bá gbogbo wọn ṣe láyé. Èmi ò gbàdúrà kábíyèsí kí wọ́n bá yín ṣe. Èmi ò gbàdúrà kí bàbá Ṣọ̀ún kan parapọ̀ mọ́ yín, tó pé ìjọ yín, ìjọ ọlọ́tẹ̀, ìjọ àwọn jásípé orúkọ wọn gan nù lù gan nù wé fáìlì kan tó bá ṣe ó pẹ̀lú míì. Agbọ́ pẹ́ni tí mọ́ṣáláṣí tẹ́ lọ náà ìyẹn dákọ̀ ìmọ̀kọ rẹ̀. Agbọ́ pẹ́ni tí mọ́ṣáláṣí yẹn, mo gbọ́ from the right source ni o, reliable source ni o. Agbọ́ ni pẹ́ni tí wọ́n sí mọ́ṣáláṣí tẹ́ lọ náà, ṣé ẹjẹ́ ní gbogbo ilẹ̀, ṣe gbogbo ilẹ̀ ṣe mọ́ ni, ṣe wà wọ yín mọ́ ni sá? Tí wọ́n yín bá mọ́ wà lẹ́ẹ̀ ní sọpẹ́ ní bá Ṣọ̀ún ṣe ẹ ní bíbẹ̀. Sẹ́rí ìjọ wọn yẹn, gbogbo àwọn tẹ́rí tí wọ́n dúró tí wọ́n ní ẹ torí náà àwọn ọba Ṣọ̀ún, àwọn tẹ́ ń tako Ṣọ̀ún tẹ́lẹ̀ bá Ṣọ̀ún ṣe, torí pé fúnra Ṣọ̀ún làwọn pè yín, Ṣọ̀ún làwọn pè gbogbo yín, àwọn lọ́wọ́lọ́wọ́ fúnra Olúgbọ́n lólóhùn ò kì í sọmọ òsínkí ni òun ò kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Sọ wáyẹ kí ọ̀rọ̀ àwọn àtọ́lé ọkàn Olúgbọ́n, tó yẹ kọ́rọ̀ mọ́ṣáláṣí ọjà gbó kan Olúgbọ́n, mọ́ṣáláṣí ọjà gbó, mọ́ṣáláṣí kábíyèsí ní ọba lónìí, mọ́ṣáláṣí ọjà gbó mọ́ṣáláṣí mùsùlùmí ni, ọba ló sì ní. So ọba ìlú mi ò ní àṣẹ lórí rẹ̀. Gbogbo tẹ́ wá ń ṣe yẹn, wàláì tàláì, kò dídá ìdájọ́ Ọlọ́run dúró. Ní ìjọ́ ìdájọ́ bá dé, tí wọ́n bá ní kí tọ́lé ó fi àyè yẹn lẹ̀, ìwọ̀n tẹ́ ṣe ó dẹ̀ ìdájọ́ pé kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ́.
Ṣùgbọ́n àwa náà ń fi ara yín sin Ọlọ́run ni. Ọlọ́run ló ń déyàn ládé o. Orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú làwa rí gbà tá a wà níbi tá a wà yìí. Ẹni tó bá dẹ̀ rí àánú gbà tó bá wà nípò, jọ torí Ọlọ́run fi ọ̀wọ̀ àánú àtòrí ọ̀fẹ́ fi wo tọ́lẹ́ẹ̀tì náà, ẹ má bàjá. Mo fẹ́ sọ fún yín, àkó ìkú ọ̀tẹ̀ o. Ẹ jọ torí Ọlọ́run, kò ṣọ̀tẹ̀ là ń ṣe.
Mo fẹ́ kẹ́ ṣe kí ni, mo fẹ́ kẹ́ gbọ́ program yìí dáadáa. Mo bàbá ìfà balẹ̀ play video yìí tán, kẹ́ gbọ́rọ̀ tó Olúgbọ́n yẹn sọ from ẹ̀ka ọ̀ from A to Z. Mo fẹ́ kẹ́ gbọ́ ohun tó Olúgbọ́n fẹ́ sọ dáadáa láàrin yẹn. Yín fà balẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́ tán, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ tán, kẹ́ wá mú ọ̀rọ̀. Hello, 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 à ń gbọ́ yín o. Hello sir.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán.
Ètò.
Yes sir.
Bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Dẹ̀ ní padà lẹ́yìn yín láṣẹ Ọlọ́run.
Àmín o, àmín, àmín.
Ẹ kú àtẹ̀lé kábíyèsí. Only thing I just want to say on that, ṣẹ́rí takun wà láyé téèyàn ò kí ń bínú sí. One, ẹ̀yàn ò kí ń bínú nínú rẹ̀. Number two, ń bínú ẹni rere.
Kì í bínú ẹni rí.
Three, Kì í bínú àgbà. Ibi Olódùmarè ni wọn. Ètì nílẹ̀ tẹ̀ ń wo yìí pé wọ́n ń sọ jágọ̀sì káàkiri gbogbo gbòòrò. Tẹ́ jáde nígbà tó bá tó àkókò, wọn ní lè rìn láàrin gbogbo mọ́. Wo àwọn tó ń ṣe pẹ̀lú wọn, àwọn tó dàbí wọn ni táwọn náà rori kan ìlú. Ìgbà tí Ògbómọ̀ṣọ́ ti ń jẹ́ Ògbómọ̀ṣọ́, ẹ wò gbà tí àwọn ọba yẹn ti ń jẹ, táwọn tó jẹ ti ń jẹ. Ògbómọ̀ṣọ́ débi tó dé rí pé àwọn ọmọ ológo wa ń sọnù, ọmọ ológo wa ń lọ, wọn àrántí lé mọ́. Wọn wá mú èèyàn fún wa, ṣàánú wa ní ìlú yìí kan tó tún wá jẹ́ àgbà tí ò nírònú. Dání ẹ̀dá ọ̀dẹ̀ tó gbẹ́nu ẹ̀ gbọ̀ngbọ̀n, ọmọ kékeré yẹn tó ṣẹ̀ jíǹde orí ẹni tí wọ́n fi jẹ oyè tí kò mọ̀ lò yẹn, bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wá, ilé Ògbómọ̀ṣọ́ ó bi ọ́ léèrè. Bàbá yóò bá yọ ọ́ lẹ́nu, tẹ́sí ń yọ kábíyèsí yìí lẹ́nu, àwọn ọba ní tó wà pẹ̀lú ẹni Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, Ọlọ́run ó fi gbogbo wọn ṣẹ̀sín lójú ayé bàbá sọ̀hún.
Àmín.
Bàbá Òrùmọ̀gẹ́gẹ́ kẹta.
Àmín, àmín, àmín.
Because gbogbo ìpéjọpọ̀ wọn, I don't know the reason why. And èmi náà ń sọ̀rọ̀ yẹn fún àwọn èèyàn kan, mo ní ìjà yìí kì í ṣe tẹ̀sìn.
Tẹ̀sìn kọ́ rárá.
Ò nítorí pé bàbá yìí ní lọ́wọ́ ju àwọn tó bá ní Ògbómọ̀ṣọ́ lọ.
Wàláì.
Ara tó ń ka àwọn kìíní yìí, wọ́n dẹ̀ ń wá àwọn tó ṣe pé wọ́n mọ̀ pàṣẹ fún, tí ó máa jókòó ní kálíbà wọn, tí wọ́n jọ máa ṣe iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Nílé mú orere kankan wọnú Ògbómọ̀ṣọ́ wa mọ́. Wọ́n fẹ́ ṣe é. Number two, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé àwọn èèyàn ti ń rò títọ̀ àná, àwọn èèyàn ti rí
Olúwa ṣeun.
Pa ṣe tí wọ́n bá ti ń dá ẹjọ́ yẹn, ìgbẹ́ ẹjọ́ yẹn ẹ̀ wọ́n máa shift it. End of the day, they will fail. Next with you. Fail. Yìí gba sùúrù, ó gba sùúrù. Ṣé bọ́dọ̀ wa ni bàbá wa kàn náà? Wọ́n sílùú yìí, wọ́n ṣẹ̀ kúrò lọ́dọ̀ wa ń bí báyìí.
Kọ́ńtù lẹ́yìn tí ń sọ̀rọ̀.
Bàbá yẹn lẹ̀ kò ní ṣẹ̀mí bàbá yẹn bí Ọlọ́run ti bẹ̀ tẹ́mi.
Kọ́ńtù lẹ́yìn
Àwọn ọmọ ológo kéékèèké tó ń ṣẹ̀ṣẹ̀ ń bí tí bàbá yìí ṣetán láti ràn lọ́wọ́, ìṣẹ̀dá àwọn ọmọ yìí ò ní gbà sí bàbá yẹn ṣe níbi.
Àmín.
One thing tí mo kàn fẹ́ sọ, tí mo kàn fẹ́ fi kún, ẹ lọ kọ́lẹ̀ lẹ́ni o. Mo mọ̀ sọ owó àwọn tó ṣerú tí àwọn bàbá tẹ̀ ń dárúkọ wọn yẹn, I don't want to mention anybody's name. Ó bí gbogbo wọn léèrè.
Àmín.
Mú Ògbómọ̀ṣọ́ yóò bí wọn léèrè bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà. Bí wọ́n ṣe ń fitimáìsì bàbá yẹn ni àwọn ọ̀run máa fitimáìsì wọn.
Ọ̀rọ̀ ńlá. Ẹ ṣé o, really appreciate you, sir. Ah, wọ́n ní àgbàlagbà tí ń sọ̀rọ̀ tó bá ń làágùn. Wọ́n ní ẹkún ló ń sun. Àwa yìí ń sọ̀rọ̀ pẹ̀lú ìbànújẹ́. Wọ́n dẹ̀ ń ṣe pé wọ́n sọ iṣẹ́ ìrírí àbáwá Ghandi Afọlábí ti ṣe tí wọ́n ń ṣe. Bí àbáyẹ ti ń rìn káàkiri, tí wọ́n ń fly káàkiri, tí wọ́n ń travel káàkiri lórí torí pé Ògbómọ̀ṣọ́ kò lè bá dà, kò lè bá dùn. Ẹ̀yìn kan sì wá jókòó níbì kan, ẹ̀ ń gbàdúrà kó ṣubú. Gbogbo èèyàn ti mọ̀ pé ọ̀rọ̀ yìí sọ kìí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ gbàgbé ẹ̀, ẹ kàn sá sábẹ́ ẹ̀sìn ni. Ẹ gbọ́, ẹ kàn sá sí abẹ́ ẹ̀sìn ni. Àṣì ti wá tú. Mr. Bàbá wa tí wọ́n pè láti Canada ni wọ́n ti pè. Canada Sunshine láti Canada ni wọ́n ti pè. Thank you very much. Wọ́n ní kí n play video yẹn, ká play video Olúgbọ́n yẹn, ẹ jẹ́ ká play rẹ̀ tán. Kí ọ̀rọ̀ lè bá tún yé gbogbo èèyàn, ká lè mọ̀ pé àwọn ẹni yìí wọn nífẹ̀ẹ́ Ghandi ni. Ọba Ghandi ni wọn ò nífẹ̀ẹ́, kì í ṣe pé ọ̀rọ̀ pé a fẹ́ yọ ìmáàmù. Ká lè fẹ́ yọ ìmáàmù ni, ìmáàmù ṣe wá lé tó bá wọn. Bá yọ ìmáàmù kan, ẹnìkan kọ́ ló padà kírun bẹ́ẹ̀ ni. Káwá ní ìfẹ́ mọ̀ lẹ́tẹ̀ wá ní, ṣé ẹ ní ilẹ̀ ń gbọ́n tẹ́lẹ̀ tí kọ́ mọ́ṣáláṣí fún ìmọ̀ àfàtọ́lẹ́ láti máa lọ kírun bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ rí pé ọba Ghandi yẹn ṣe irú yín, ọba yẹn tẹ́ respect ni Ọlọ́run fún ọba yẹn, ó ní lárí jù yín lọ. Àfà ọba yẹn ní àsìkí jù yín lọ, ẹ gbọ́ o, ẹ̀yin ọkọ̀ gbọ́ ohun tí àfà àtọ́lé àti sọ́pa Kìrìsìtẹ́nì o tó ní wọ́n ṣòfò, ká gbọ́ pé yẹn sọ pé yẹn kó ṣòfò, ẹ̀yin lẹ́ni wọ́n ṣòfò yẹn náà tó wá dòdò pé àníṣe ẹ̀wọ̀n ò ní yọ yín, ẹ lè yọ. Òun kọ́ lẹ̀ fẹ́ yọ fẹ́ fi àfà àtọ́lé á da ọba Ghandi láàmú ni. Àfà àtọ́lé náà wá dúró pé kẹfọ́ òun dọ́wà láàmú. Wọ́n forí ẹ fọ́ àgbọn, orí rẹ̀ ọbẹ̀ jẹ́, orí ò ní wúlò fún ọmọ. Ẹ kọ́kọ́ gbọ́.
Àwa mùsùlùmí nìkan láàní ṣòfò. Gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́dùn kí a máa mọ̀ pé yóò ṣe òfò.
Yes sir, yes sir. Bàbá Olúgbọ́n, ẹ ṣe mùsùlùmí o. Kìrìsìtẹ́nì bàbá wa, bàbá Ògbẹ́tù, ẹ ṣe mùsùlùmí o. Ìmáàmù sọ pé gbogbo mùsùlùmí nìkan ni ò ní ṣòfò báyìí nísìnyẹn tó tún gbọ́ o.
Àwa mùsùlùmí nìkan láàní ṣòfò. Gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́dùn kí a máa mọ̀ pé yóò ṣe òfò. Ojú bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀, tó o bá mọ̀ pé bí ló wà dúró, àwọn ọ̀bẹ tó bá jẹ́ òun lọ bẹ́ẹ̀ lọ báyìí báyìí, nobody is begging you. Ó wù ẹ́ láti ṣòfò nínú àwọn tó hell with you àtòfò tó fẹ́ ṣe.
Wọ́n ti dájọ́ yín o. Fúnra àfáàtọ̀ líá ní ń sọ fún yín pé èyí tẹ̀ ń ṣe fóun yẹn láì kìí àmọ̀ gan ẹ̀ ní ládá tẹ̀fẹ́ sọ torí pé ẹ̀yin ṣe mùsùlùmí. Ṣe gbọ́? Ẹ̀yin tó wá nítọ̀ òfò ní ẹ̀wá gbọ́dọ̀ ẹ̀ náà wá ń sọ báyìí nísìn. Ẹgbọ́n ẹ̀ tọ́lá.
Nǹkan tẹ́ gbé sílẹ̀ yìí.
Ẹgbọ́ ọ̀rọ̀, ẹgbọ́ ọ̀rọ̀, ẹgbọ́ Olúgbọ́n.
Kò sẹ́ni tó kọ́lé fọlúwa tó pàdánù.
Mo fẹ́ kẹ́ ẹgbọ́ Olúgbọ́n sẹ́rí tí máa ń pè ọ́díò rẹ̀, ẹ kí n fídíò rẹ̀, kẹ́ ẹ mọ wo fídíò rẹ̀ kẹ́ ẹ pé Olúgbọ́n ní ń sọ ni o, kì í ṣe èmi, Olúgbọ́n ni. So evidences ní ìbò pẹ̀lú kankan jẹ́ ní tẹ́ ẹ bá ṣe lásọ àníbó kọyín jẹ́. So èmi ṣe tẹ́ bá rẹ̀ ẹ kan èmi ò fọ Ògbómọ̀ṣọ́ ni mo wà ẹ ń fọ́. Ẹ gbọ́, ẹ lè mọ sọ pé fẹ́ mọ rí bàbá bàbá tọ́lọ́run bá rán wá fún wa ní mẹ̀sáyà kọ́ wá ṣàánú wa. Ẹ wá fẹ́ fi títí bá tiẹ̀, ẹ fẹ́ fi sú kọ́ nípa Ògbómọ̀ṣọ́ tóbi, kò sí nǹkan l'Ógbómọ̀ṣọ́. Níjọ́ ẹ ti ń jẹ ọba yín ní bẹ́tẹ̀ ń jẹ tó ti yan ọba kí lẹ́ Ògbómọ̀ṣọ́, kò sí nǹkan kan tó l'Ógbómọ̀ṣọ́ lẹ́yìn àmàlà àgbẹ̀gìrì àtẹ́bùgárí, kò sí lẹ́sẹ̀ kankan iléeṣẹ́ pí ọ̀tà lọ́pọ̀. Bàbá yẹn wá dé, ó wá ń ṣe nǹkan rírí bí ẹ wá fẹ́ fi ọ̀tẹ̀ tí yín, ẹ̀yin tẹ́ sì ń tẹ̀lé wọn lẹ́yìn Ògbómọ̀ṣọ́, ẹ ya wèrè, olòṣì ní yín, àti jẹ́ àti mú wọ́n wá nira yín, ò jẹ́ kẹ́ rí bí ronú ọjọ́ ọ̀la yín. Kò sí nǹkan táwọn ilé ibẹ̀ tẹ́fẹ́ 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 ṣe fún yín o. Kò sí tí wọ́n ṣe fún lùi àtọ̀lúgbọ́n àtọ̀npẹ́tù àti gbogbo ọlọ́wọ́ wọn, kò sí àǹfààní kan tó ṣe fún lùi yóò sí. Tó bá ti lè mú wọn yín, tó bá ti lè lùsì ọba Ghandi, Ògbómọ̀ṣọ́ ẹ ti jẹ́ tánu, ẹ gbàgbé ẹ̀ sáwọn eléyìí ẹ gbọ́ ni.
Bàbá Èjìdé, ẹkú iṣẹ́. Ọlọ́run ẹ kọ fún, Ọlọ́run tẹ́ ẹ̀dẹ̀ kọ fún, tí ẹ̀ ń sin Ọlọ́run níbẹ̀. Kìrìsìtẹ́nì ní mí, Kìrìsìtẹ́nì ló gbójú, ṣùgbọ́n àwa náà ń fi ara yín sin Ọlọ́run ni. Ọlọ́run ló ń déyàn ládé o. Orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú làwa rí gbà tá a wà níbi tá a wà yìí. Ẹni tó bá dẹ̀ rí àánú gbà tó bá wà nípò, jọ torí Ọlọ́run, fi ọ̀wọ̀ àánú àtòrí ọ̀fẹ́ fi wo tọ́lẹ́ẹ̀tì náà, ẹ má bàjá.
Ṣe rí àwọn ẹranko lọ́pọ̀, ẹranko gbogbo àwọn tó ṣe séwù yẹn, ṣé Olúgbọ́n ṣe séwù fún ni àbí tọ́lé aláì? Ẹranko pọ̀ nù yín. Ẹyẹ yẹn kíni kàní ẹ̀kọ́ fẹ́ mọ̀ náà ń play fídíò yẹn tán. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, gbogbo àwọn tí ń tẹ̀lé tọ́líà, out of 100%, 90% tó lò sí ni wọ́n kálíkà, àwọn tí wọn ò rí ṣe, àwọn tí wọn ò rọ́nà lọ. Nígbà tí Olúgbọ́n sọ̀rọ̀ tẹ́ pariwo ṣé ṣé ẹgbẹ́ ìgbádùn ẹ̀sìn gan yé yín. Ẹ sọ Ìsìláàmù di policy, Ìsìláàmù ẹ sọ di nǹkan míì. Nígbà tó Olúgbọ́n ṣe ọ̀rọ̀ ní ẹ tẹ̀lé tọ́líà, pariwo ṣe tọ́líà lẹ̀ ń ṣe ṣéwù fún ni ẹ àbí ta ni àbólúgbọ́n tó Olúgbọ́n yẹn sáfà ó sọ ní Kírísítẹ́nì ní mí. Ẹ wo nǹkan ṣe yín o. Ah, la ilaha illallah. Ẹ gbọ́rọ̀ yẹn tán dí ni pé Ọlọ́run, àwọn bàbá bàbá Olúgbọ́n, ẹ ṣe ti yín, ẹ má advice yẹn ní ọba kankan mọ́. Ọba tó jù lọ́tẹ̀ ń advice olẹ́ fún sọ̀hún nísìn kẹ́ fojú oore wo tọ́ líàwó yíyan lè bu yín tó ní ẹ̀kọ́ ní ọmọ àjẹbẹ́ ní nípa tí ń fa kwaya, wọ́n sì lẹ́yìn náà burú, wọ́n lẹ́yìn wọ́n ní jàgàbá níyín, ẹ kì í gbọ́, ẹ kì í gbà. Ẹ wá ní kí ẹ̀yin kọ́ ná, ẹ máa gbọ́ lọ.
Mo fẹ́ sọ fún yín, àkó ìkú ọ̀tẹ̀ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò ṣọ̀tẹ̀ là ń ṣe, ṣùgbọ́n òótọ́ ni ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ five local government ní gbogbo wa ń wá o.
Bọ̀ Olúgbọ́n, ẹ̀yin kọ́ lẹ́fẹ́ wa, ijú ẹ ti jẹ́ ẹ wa sẹ́ni lẹ́fẹ́ wa, sẹ́ni lẹ́fẹ́ wa kí ọba Ghandi ó tó jẹ ìdàgbà wo lẹ wá s'Ògbómọ̀ṣọ́ àlógbómọ̀ṣọ́ tẹ́ ẹ bá ń tẹ̀ láwọn eléyìí ẹ gbádùn. À ń sọ fún yín ni ìdàgbà wo lẹ wá. Ọba Ghandi sẹ́ lò 2 years lórí ipò, gbogbo ayé ti fìlì wọn. Ní ìjọ tí wọ́n dé ọ̀dọ̀ the first number one ní Nàìjíríà, Citizen ní Nàìjíríà di bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó sọ fún bàbá yẹn wípé àwọn tí ń gbọ́, àwọn èèyàn tí ń ròyìn gbogbo iṣẹ́ takuntakun tí ọba wa Ghandi ti ṣe l'Ógbómọ̀ṣọ́ nígbà tó ń jọba yìí. Ẹ̀yin ọba tẹ́ ẹ sọ pé ẹ lè gba tọba gẹ́gẹ́ tẹ́ ní ìlọsíwájú lẹ́yìn wa, ẹ sọ nǹkan márùn-ún fún wa tẹ́ ẹ ṣe l'Ógbómọ̀ṣọ́ tí Ògbómọ̀ṣọ́ tí wọ́n benefit lára yín. Ẹ sọ fún wa, ẹ wá sọ orísìí fún wa. Kí lẹ sọ orísìí fún wa táàbì wá tẹ̀lé yín, táàbì wá fi ọba Ghandi lẹ̀ pàtó ní wọ́n dàrú tó ní wọ́n yí ẹ̀bẹ́ bí àjẹ́ wá ni Ọlọ́run fẹ́ gbà wá lọ́wọ́ yín ni. Àwọn ọmọ àlè kan wá lọ́lọ́run fẹ́ ẹ̀fẹ́ kọ́ lọ́wọ́ gbà wọn kó lọ́wọ́ òsì, ẹ̀fẹ́ kọ́ lọ́wọ́ gbà yín kó lọ́wọ́ wàhálà ní oko ewu tẹ́ wà. Àwọn olóyìn fẹ́ kó sápò ní kò lẹ́sìn nǹkan tán ṣe fún ju pé wọ́n fún lóúnjẹ lọ, oúnjẹ ni lẹ́yìn kẹ́ ẹ lè jẹun ẹ láyé ẹ lè dáyàn bọ́, wọ́n máa bọ́ ẹ kú ni. Ọba kan wá dé lóun ò fẹ́ yẹn, òun fẹ́ là yín, òun fẹ́ gbà yín kó nu iṣẹ́ ẹbú, òun fẹ́ gbà yín kó nu òsì. Ẹ wá yarí pé sẹ́rí kọ́dà mọ́sáàsì mọ́sálẹ̀ kan ẹ̀ńtọ́ kọ́ mọ́sáàsì gan sí wọn lẹ́kọ̀ọ́ ní ájì ni. Ó ní ọdún kan wọn ni wọ́n jẹ́ kọ́ wọ ájì. Àwọn gúrùpù yín tẹ́lẹ̀ kọ́ àwọn gúrùpù tẹ́ sọ̀pọ̀tì ọba yẹn wàhálà àwọn èèyàn bú gbogbo àwọn tó sọ̀pọ̀tì kábíyèsí ọba sọ̀rọ̀ tí wọ́n bínú sọ̀rọ̀ yẹn. Iṣẹ́ bú tómi ti sẹ́nu wọn kò lè jẹ́ kí wọ́n relate mọ́ Ṣọ̀ún láyé, torí bàbá Ṣọ̀ún yẹn fúnra rẹ̀ ìmọ́lẹ̀ lòun tiẹ̀, òkùnkùn kan ò sì lè bá mọ́lẹ̀ ṣe ọjọ́ ra wọn náà. Aláṣọ dúdú ọ̀tọ̀ àwọn tó ní wáìtì bóun ni wọ́n ti jọ ṣe ìyàtọ̀ yẹn wà, elépo pupa àtọ̀ ní wáìtì wọn lè jọ rin. Ọlọ́run ní màmá ya, ó màmá ya kábíyèsí ya àwọn tí ó da ìjọba wọn tí ó dànù ni. Ẹ jẹ́ kí n wọlé ní ìtàn fídíò ń pẹ́tu yẹn ẹni ẹ bá ń sẹ́lẹ̀ sí rí MTN number 09 tí ó wà lórí screen yẹn ní WhatsApp.
Ojú kan lọ. Ẹ èmi mo jù òpétu lọ, òpétu ló jù mí lọ. Èèyàn ó fi ìgbéraga ṣòye.
Ẹ kí ni tí mi báyìí ẹ sẹ́lẹ̀ sí WhatsApp mi tí MTN tó wà báyìí mi.
Ìgbéraga tó bá ti fi ìgbéraga sóye, Ọlọ́run àti ìwálẹ̀. Mi ò gbàdúrà kọ́ ló ń já ọba kankan wálẹ̀ o. Mò ń sọ fún yín o.
Bẹ́ẹ̀ tí ẹ gbà kò lè gbà. Ọlọ́run ọba Ghandi ò lè wálẹ̀, mo fi ọ̀nà tẹ́lẹ̀ rí torí wọn ò gbéraga. Kí tọ́líà ní gbéraga tó bá ní àfọ́bá ní gbéraga ni. Ṣé tọ́líà tí ọba ti ń lọ travel, kábíyèsí Ghandi ń travel, wọ́n wà ní Èkó ń fẹ́ travel ni o. Ghandi ọba dẹ̀ tọ́líà dẹ̀ pé kábíyèsí ipe kan máa ń bọ̀ wá s'Ògbómọ̀ṣọ́ padà, wọ́n fẹ́ rí wọn. Bàbá yẹn dẹ̀ padà. Ìgbéraga wo sẹ́rí bàbá yẹn, ẹ kàn bínú bàbá yẹn lásán without no reasons. Ẹ rí evidence kankan mú nígbà tí àwọn parapọ̀ ẹ fẹ́ fi yẹn bàbá yẹn fẹ́ fi yẹn ṣẹ́kẹ̀ ẹ fẹ́ fi yẹn hẹ́ńtà àwọn Ọlọ́run ọgbà fún yín. Ẹ fẹ́ mọ kó sábẹ́ tọ́líà àbá tọ́líà kò sí wàhálà.
Àdúrà yìí pé kí ọba kankan wálẹ̀, ṣùgbọ́n gbogbo àwa tá a jẹ́ ọba ẹja ń wò pé Olódùà ní ọba ọ̀wọ́n ọba tó fi wá sórí ìtẹ́. Ẹja tẹlẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń jọyàn. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti wọ́n gbogbo wa abẹ́ Elédùà la wà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run tá à ń sìn kò ní padà lẹ́yìn wa o. Ìwé Kìrìsìtẹ́nì sọ pé àwọn ẹni tó ń sìn mí wọ́n sìn mí ní òtítọ́ àti ní òdodo. Àfi tinútinú yín kẹsàn lọ. Bàbá Èjìdé.
Àwọn
Fídíò ń pẹ́tù yẹn ẹni ẹ bá ń sẹ́lẹ̀ sí rí MTN number 09 tí ó wà lórí screen mi yẹn ní WhatsApp.
Ojú kan lọ. Ẹ èmi mo jù òpétu lọ, òpétu ló jù mí lọ. Èèyàn ó fi ìgbéraga ṣòye.
Ẹ kí ni tí mi báyìí ẹ sẹ́lẹ̀ sí WhatsApp mi tí MTN tó wà báyìí mi.
Ìgbéraga tó bá ti fi ìgbéraga sóye, Ọlọ́run àti ìwálẹ̀. Mi ò gbàdúrà kọ́ ló ń já ọba kankan wálẹ̀ o. Mò ń sọ fún yín o.
Bẹ́ẹ̀ tí ẹ gbà kò lè gbà. Ọlọ́run ọba Ghandi ò lè wálẹ̀, mo fi ọ̀nà tẹ́lẹ̀ rí torí wọn ò gbéraga. Kí tọ́líà ní gbéraga tó bá ní àfọ́bá ní gbéraga ni. Ṣé tọ́líà tí ọba ti ń lọ travel, kábíyèsí Ghandi ń travel, wọ́n wà ní Èkó ń fẹ́ travel ni o. Ghandi ọba dẹ̀ tọ́líà dẹ̀ pé kábíyèsí ipe kan máa ń bọ̀ wá s'Ògbómọ̀ṣọ́ padà, wọ́n fẹ́ rí wọn. Bàbá yẹn dẹ̀ padà. Ìgbéraga wo sẹ́rí bàbá yẹn, ẹ kàn bínú bàbá yẹn lásán without no reasons.
Ẹ rí evidence kankan mú nígbà tí àwọn parapọ̀ ẹ fẹ́ fi yẹn, bàbá yẹn fẹ́ fi yẹn ṣẹ́kẹ̀, ẹ fẹ́ fi yẹn hẹ́ńtà àwọn Ọlọ́run gbà fún yín. Ẹ fẹ́ mọ kó sábẹ́ tọ́líà, àbá tọ́líà, kò sí wàhálà.
Àdúrà yìí pé kí ọba kankan wálẹ̀, ṣùgbọ́n gbogbo àwa tá a jẹ́ ọba, ẹja ń wò pé Olódùà ní ọba ọ̀wọ́n ọba tó fi wá sórí ìtẹ́. Ẹjẹ́ tẹlẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀yàn. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti wọ́n gbogbo wa, abẹ́ Elédùà la wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run tá à ń sìn kò ní padà lẹ́yìn wa o. Ìwé Kìrìsìtẹ́nì sọ pé àwọn ẹni tó ń sìn mí, wọ́n sìn mí ní òtítọ́ àti ní òdodo. Ẹ máa fi tinútinú yín kẹ́ máa fi sin Ọlọ́run. Bàbá Èjìdé, gbogbo yín tẹ parapọ̀ tẹ gbé mọ́sìkì yìí sílẹ̀, lágbára Ọlọ́run, Ọlọ́run tẹ́ ń pè nínú ẹ̀ kò ní dẹ́yìn lẹ́yìn wa o. Ọlọ́run tá ń pè nínú ẹ̀ kò ní fi wá sílẹ̀ o. Èmi ká kírun bẹ̀ lẹ́nìí. Àbí wọlé kalẹ̀, èmi ká kírun bẹ̀ lẹ́nìí. Ọlọ́run á dá gbogbo wa sí. Ẹjọ́ kò sí ẹlẹ́yàmẹ̀yà l'Ógbómọ̀ṣọ́. Pásítọ̀ ni bàbá ti tèmi o. Kìrìsìtẹ́nì ni mí, ṣùgbọ́n mo ń wà láàárín ẹ̀yin mùsùlùmí. Ìyá mi Amúdá ni wọ́n pè ó. So èmi ò níbi tí mò ń sá lọ. Ìmáàmù yìí mo dúró tì. Ẹ jọ gbogbo yín, ẹ dúró ti dọ́tọ̀ tẹ́lẹ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwa náà dẹ́gbẹ́ gómìnà fún ẹ ní dọ́kùnrin ìmáàmù.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Ṣe rí prógámù tí mò ń ṣe, àwọn olóye, àwọn tó lọ́wọ́ tó rí wọ́n pé lèmi ń bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan bẹ tí ìfẹ́ lọ bẹ̀ tí mo sọ̀rọ̀, mo tún rí ẹnìkan ṣe, ó ní, "Àfáà yìí, I'm disappointed in you. I saw you in the church receiving prayer with church members. So bad of you. What type of Islamic understanding?" Nígbà pé ló sì ní ìwọ tó ọba tí ìganu ayé lọ́mọ̀ pé ẹ̀sìn kan lè ṣàdúrà fún ọ. Kí ló ní pé wá ṣe mọ́ṣáláṣí alẹ́ gọ̀? Àwọn ti lo orí ọ̀pọ̀lọpọ̀ nínú yín, làákà yín ti dojú dé. So èmi lọ ṣọ́ọ̀ṣì, wọ́n invite mi. Ẹ wọ àbò sí mùsùlùmí. Wọ́n invite mi, mo wá lọ́bẹ̀, wọ́n wá ṣàdúrà fún mi. Ṣé kí wọ́n fún mi lépè ni àbí kí wọ́n tún lé mi? Ọwá ni mo ti lọ, mo ṣe lọ níta ń sọ fún yín nù. Ẹ ní ọpọlọ. Kí wàá ní Olúgbọ́n lọ ṣe? Kí lolúgbọ́n lọ ṣe ní mọ́ṣáláṣí tó wá lè gbé mi lọ ṣọ́ọ̀ṣì? Tí ẹ bá ń fọ́ para, ó yẹ kẹ́ ẹ lé Olúgbọ́n lóko kó mọ́ṣáláṣí ní pé ẹ̀kọ́ wá. Alẹ́ mùsùlùmí kan ń bẹ, ẹ̀yin náà, ẹ̀yin gangan lélẹ̀, ẹ̀yin gangan lọ́lọ́tẹ̀, ẹ̀yin lálábòsí. Ẹ̀sìn yín gan òye yín, ẹ̀sìn yín òye yín, yìí sì pa yín wí. Ọ̀pọ̀ nínú yín ò mọ Kùránì kà fúnra rẹ̀, wọ́n ń kà fún yín ni. Nígbà tó wá tutù kùtù fún yín, tẹ́ ẹ bá gbọ́n náà, tẹ́ ẹ bá pẹ́ ẹ̀yin mùsùlùmí mi, tí orí yín bá, tí orí yín bí orí yín ọ̀bá kú, kí àfàtọ́ lé àwọn ọmọ wí kú ìfún lórí mọ́bà rí, kẹ́ má lè sọ pé tí sọ ọ̀dá. Ìgbà tí ò yé yín, ìgbà tí ò yé yín, bẹ́ẹ̀ bá ti ganu ayé, àmọ́ mentality olòsì ní bẹ lórí yín lọ́fà. Nígbà ọpọlọ òfin hàn láyé, Ọlọ́run fi Ọlọ́run bẹ́ẹ̀ bá tí Ọlọ́run bá ti fi yàn hàn, kò síbi tó sáré lékè ọ̀wọ́ mọ́sálásí. Adélékè lówó lọ́wọ́, bá mọ́sálásí kẹ́ lé padà. Adélékè bá mọ́sálásí kẹ́ lé padà. Mọ́sálásí hùn Adélékè tó bá ti fẹ́ wá kẹ́mí kọ́ mọ́sálásí wàhálà yóò wọ̀, yóò tún jókòó, ẹ̀ sì ní lé sẹ́yìn pé yóò gbowó fún yín. Níjọ kìrìsìtẹ́nì ti ń fún mọ́sálásí mùsùlùmí lówó tí ń bá yín kọ́ ṣọ́ọ̀ṣì, mọ́sálásí Ìlọrin, ẹ lọ bèrè dáadáa, mọ́sálásí Ìlọrin, ẹ lọ bèrè dáadáa. Mo gbàgbé lówó Nàìjíríà yìí nípa àrántí, kìrìsìtẹ́nì ni ó contribute síbẹ̀ bí ìsọ kékeré, tí ìsọ kékeré ni o mùsùlùmí. Tí kìrìsìtẹ́nì bá ń dá sí ọ̀rọ̀ ẹ̀sìn yín, tí wọ́n ń gbowó fún yín, tí wọ́n rán yín ní Mákà, ẹ ní pè wọ́n kèfèrí, ẹ ní lẹ́ẹ̀fẹ́, ẹ ń gbólọ̀ kìrìsìtẹ́nì, ẹ ń gbólọ̀ kìrìsìtẹ́nì, kìrìsìtẹ́nì ń gbowó fún yín. Kẹ́ ẹ wá fún mi ní àyà kan, súrà kan nu báíbùlù, nínú Kùránì tí Ọlọ́run sọ fún yín pé o bí kìrìsìtẹ́nì bá gbowó fún yín, kẹ́ ìgbà lọ́wọ́, kẹ́ fi kọ́ mọ́ṣáláṣí. Tó fi ní kí n mú àyà wá fún mi pé ìlé ṣọ́ọ̀ṣì o, pásítọ̀ lè ṣàdúrà mi kí n sàmì. Àbá yín tó lọ sí ṣọ́ọ̀ṣì mi, yín tó lọ gbàdúrà ń bẹ̀ kọ̀ọ̀kan ọ́. Ìwọ gbọ́n ayé tiẹ̀ ọ̀rọ̀ ńgbà tó tọ́pọ̀ ìpínlẹ̀ tí mo wà níwọ̀n náà bá wà ní bá pè ọ́ lọ, àmọ́ wọn ò lè pè ọ́ torí pé òdì sábò kún ó pè ọ́ ṣàdúrà fún ọ, torí pé wọn náà fúnra rẹ ò mọ Ọlọ́run gan ọ̀dọ́ ọmọ Ọlọ́run táwa gbọ́ yé ò sọ fún wa pé bí pásítọ̀ bá ṣàdúrà fún kò ní gbà, kò sọ fún wa bẹ́ẹ̀. Pásítọ̀ kọ́dà àdúrà tí wọ́n ṣe ń jọun ó tètè gbà, tí àwọn pásítọ̀ ń ṣe fún mi ó tètè gbà. Ọgbọ́ so tẹ́wọ́n sọ fún wa pé àwọn nǹkan ókè níwájú Ọlọ́run, tẹ́ bá ní àwọn nǹkan ni wọ́n lè wọ mọ́ṣáláṣí, ni wọ́n lè wọ ṣọ́ọ̀ṣì, àwọn nǹkan níwájú Ọlọ́run, àwọn yẹn kí ni ráǹkì tí wọ́n níwájú Ọlọ́run?
Tèmi fi yàtọ̀ sí wọn pé mi ò tún bá wọn chọ́ọ̀chì o. Wọn wo bọ́ọ̀ prince àbíkí náà ń pè ọ́ mọ́ ń divert program mi. Ẹ̀yìn àwọn èyàn wọ́n ti fún wọn ní kíní tọ́lé ti fún wọn ní kálí, wọn ò lè dánú rò mọ́. Ìwà play ọ̀rọ̀, mo ti play ọ̀rọ̀ Olúgbọ́n fún yín, màá wá play ọ̀rọ̀ Òǹpẹ̀tù fún yín, kẹ́ ẹ fi méjèèjì yẹn jọ́ọ̀jì ara wọn, kẹ́ ẹ lè wò báyá lóòótọ́ lóòótọ́ àwọn ẹni yìí ẹ̀sìn ni wọ́n fẹ́ sọ̀pọ́ọ̀tì àbí wọ́n fẹ́ ṣe kí ni wọ́n kàn bínú kábíyèsí. Ẹ gbọ́, Prince Taofeek Adéoyè, èmi àti àfámílì bàbá rẹ̀ wọn mọ́ rí yúbá òun lè lọ mímọ́ lẹ́sìn mi máa fẹ̀sìn tiẹ̀ sẹ́rú tọ́lé àkí tó bóyá ẹ̀sìn Islam mọ́ wà lẹ́ Islam kọ́lẹ̀ ń ṣe tọ́lé alẹ́ ń sìn. Ṣé tọ́lé àbájẹ́ mọ́mù ẹlòmíràn lè jẹ́ mọ́mù ni. So tọ́lé tó bá kírun fún yín, tẹ́lẹ̀ bá kírun fún yín ò lè gbà. Èmi lèmi sin lọ́hùn, ò sin lọ́hùn. Èmi lèmi mọ́ lọ́hùn, ẹ̀yin ọmọ lọ́hùn. Torí àfáà bíbò lọ́hìn tẹ́ ń bínú náà, mùsùlùmí lòun náà. Rárá ní wàá lẹ́fà fún tomorrow. Kò sí wo ìwọ kọ́ lọ́dà ń kálukú sí tó bá wù ta ni. Hello.
Hello.
Ẹ wà lórí ètò, orúkọ yín lẹ́yìn sọ̀rọ̀. Hello. Ẹ má flash ẹ dákẹ́ pẹ́ pẹ́ wọlé. Tẹ́rí mo fẹ́ play live. Hello. Hello. Ṣé ẹ fẹ́ pè ní àbẹ́fẹ́? Hello.
Hello.
Ètò ni wà ń gbọ́ yẹn, sọ sókè dákun. Ẹ sọ sókè o. À ń gbọ́ yín sà. Tẹ́rí àwọn èèyàn kan ń bẹ nítorí àwọn ọ̀ràn wọn ni wọ́n ń jẹ́. Ẹlòmíì ti fi ẹ̀sìn ó fi ba ayé ara ẹ̀ jẹ́. Ìsìláàmù òpó márùn-ún ni: ká kírun, ká gbààwẹ̀, ká yọ sàká, ká lọ sí hajj, ẹgẹ́t, ká mọ Ọlọ́run lọ́kan ṣoṣo. Márààrún náà ò lé sí i. Tó gbogbo yòókù tó bá wá wù ọ́, àmọ́ àlè bú ẹ̀yin tẹ́ ẹ bá ń dájọ́ lórí Facebook wípé ẹnìkan ọmọ tí ń ṣe àbá yìí náà ń dájọ́ lórí bàdí láwọn kọ́ wọná ó láwọn kan ní ó ṣòfò. Hello.
Hello.
À ń gbọ́ yín sà.
Hello.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà. Hello. À ń gbọ́ yín o. Tọ́. So èmi ò ń ṣe ẹrú ẹ, èmi ò kí ń ṣe ẹrú Ọlọ́run lèmi, mi ń ṣe ẹrú ẹ̀sìn. Songet, ẹrú Ọlọ́run lèmi, mi kì í ṣe ẹrú ẹ̀sìn. Ẹni bá jẹ́ ẹrú ẹ̀sìn, òun ni ó gbàgbé ibi tí wọ́n ti bí, òun ló gbàgbé pé àlàáfíà ìlú ṣe kókó. Lọ́gbà tí ìrun wákàtí márùn-ún rẹ̀ wọ́n tó bá ti dín, tí ò bá tó ti ń kírun rẹ̀, tó sì mọ Ọlọ́run, tó sì kà séèyàn kan, kò kàn pẹ́ ẹni kan tó bá wọn kálukú fi rẹ̀ ṣe mọ̀nàmọ́nà. Àti play ẹ lè torí pé ẹ kíní kan a lè bú yín náà. Àbá tó jà lórí báyìí tí wọ́n sọ pé àwọn kan ní ó ṣòfò, àwọn kan ní ò ní ṣòfò, òun gẹ́ fún rẹ̀, kí lòun fún rẹ̀? Ẹni tí ò tí ì mọbi tí ó wọlé sí ti ń dájọ́ ẹnìkan, ẹ ṣe fọlọ́run balẹ̀ yẹ ká gba ìfẹ́ láàyè kó dákò ṣe tiẹ̀. Ẹ wá bá ń gbọ́ fọ́ìsì tẹ́ẹ̀fì mọ̀ pé kò sí nǹkan kan tí gbogbo wọn ń ṣe, wàhálà owó ni àtẹnujẹ ni gbogbo wọn ń ṣe, gbogbo àwọn tẹ́ wò lórí náà tẹ́ni pé àwọn báwo ok nígbà tá ní tí Olúgbọ́n takú pé àfàtọ́lẹ́ ò ní kó lórí mọ́bà rí, ṣé àfà ìmọ̀ Olúgbọ́n jẹ́ mùsùlùmí? Mo mú ní bàbá yẹn tábìkì, mo mú gẹ́gẹ́, mo mú kọ ní mo sì máa fọyín ní ẹ̀dẹ̀rẹ̀ bàbá yẹn, mo fọyín tó lọ́pọlọ wo ni, àmọ́ mo mú kọ ní ọpọlọ. Ṣé Olúgbọ́n jẹ́ mùsùlùmí tí fi ń sọpọ́tì pé kìrìsìtẹ́nì àfàtọ́lẹ́ ò ní kò lórí ìmáàmù kọ́ ìmáàmù ní ọgbọ́n sí ìmáàmù lọ. Ẹjọ́ lọ́wọ́ dátà o, púrógámù eléyìí ọlọ́fà ọjọ́ dátà kẹjòkó kọ́ máa ṣe ìmáàmù lọ. Tí Olúgbọ́n jẹ́ kìrìsìtẹ́nì àbí òun kò tó jẹ́ kìrìsìtẹ́nì? Hello.
Padà lẹ́yìn, kò sì ní padà lẹ́yìn Ògbómọ̀ṣọ́ láṣẹ Ọlọ́run.
Láǹdí tí Ọlọ́run mọ̀ Ògbómọ̀ṣọ́ lọ, gbogbo wa lágbègbè ṣe àwọn tó láyé àtọ̀run àtàwọn tó tẹ̀lé Ògbómọ̀ṣọ́ dò. Ṣe rí ọ̀rọ̀ Tọ́lé àjọ, whatever they call him. You guy yẹn, ó ti already spoil and everybody knows that in Ògbómọ̀ṣọ́. People, àwọn tẹ́rí tó ń sọ̀rọ̀ tí wọ́n ń gbéra wọn lọ sí social media, tí wọ́n lọ open church àti let's, but the only thing is go and check their background. Pé ó ní àwọn tó ṣe wọ́n, ó ní wọ́n dàbí wọn. Tẹ̀lé Tọ́líàt, ìwà kan náà ló wọn o. Ní àwọn tó ṣe wọ́n, ó ló dàbí wọn. Ó ní má, ó ní kẹ́ni tí ẹ lè rí, ó ní nípa ìwà ọwọ́ wọn àti ìṣe wọn, ó ní láti bí wọ́n léèrè. Leave that man. Tí ó ṣe bàbá kábíyèsí tí ń bẹ tẹ́mi ẹ̀ wà yóò sì kalẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́. Fẹ́ ṣe nu ṣe rí àwọn èṣù náà ó dìde, àwọn ọ̀tá bí èèyàn náà máa dìde. Ṣe nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run ó ba ojú gbogbo wọn jẹ́. Ṣé wàá rí Tọ́líàtì yìí tó wá rán gbogbo aṣọ kìlú dàrú ń bẹ tẹ́mi ẹ̀ wá, Ọlọ́run ló mọ̀ bí ó ṣe yọ kúrò, pé ṣe kábíyèsí ni ó yọ fúnra ara rẹ̀, ó sì ti fi ẹsẹ̀ ara rẹ̀ lé ibi tí ó ti jáde kúrò níbẹ̀. We don't need to drag anything. We don't need to drag it. Guy will live. Ẹ wo éèjì ẹ wo gbàtí ẹ wo ẹ àwọn tó jùlọ lọ́jọ́ orí tó ń bá fà á. Àgbà mọ́dánú kan náà táwọn náà dẹ̀ ń tẹ̀lé. Àjẹ́ kó máa bàjẹ́ lọ, jẹ́ kájọ máa lọ. Wọ́n láwọn ọ̀ṣọ̀tẹ̀, ọ̀rọ̀ ọ̀tẹ̀ ni wọ́n ń sọ níbi tí wọ́n lọ nà. Ó ṣe kùn bí ikùn bí tó tí gbogbo wọn jókòó kalẹ̀, Ọlọ́run á bí gbogbo.
Àmín o. Hello. À ń gbọ́ yín.
Ẹ kàn ń dìsọ́ ara yín pẹ̀lú ọba ajagun gbalẹ̀ tí ń kàn dára yín láàmú ni Olúgbọ́n àbí kí náà pè é. Náà ni wọ́n ní kò dídí fúngbọ̀n, gbogbo àwọn ilé ó lẹ̀ náà ti gbà tán. Tó kò ní bàbá sí bàbá sọ̀rọ̀ kọ́ máa wo bẹ̀, àwọn ò jẹ́ nǹkan kan ná ayé. Padà sékò ńlẹ̀ ọlọ́ tó ẹ kó ètò.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ṣé rí mentality àwa àkànnù mùsùlùmí ó náà láti gbógun dìde wípé ó ní jẹ́ pé ọba Kìrìsìtẹ́nì Ghandi Kìrìsìtẹ́nì wà jọba lé wa lórí. Mentality àìní àìmọ̀ Ọlọ́run wa, àìníròònú wa. Ṣé chọ́ọ̀chì wájú aláwo? Àgbà tí mo débẹ̀, wọ́n ní kí n gba Islam, wọ́n ní kí n gba Kìrìsìtẹ́nì sínú ayé mi. Ṣé ẹ ní ọpọlọ ni? Èèyàn ń ṣàdúrà fún mi, ó wá ní ẹ àwọn Kìrìsìtẹ́nì ń ṣàdúrà fún mi. Ẹ ò bá ní wọ́n ṣépè ní bá dùà ò bá tọ́ sí ọ dandan wa ni má fi ayé tèmi lẹ̀. Ibi tí mo fẹ́ wọ̀ ní kí mo bọ́ bàtà tẹ́ni kí n bọ́ bàtà lẹ̀ kí n tó wọlé. Tí mo sì wọlé tó ń sọ pé Ọlọ́run jọ dáa fún mi, ṣé kí ní kò ní dáa fún mi ni? Àbá làkúndí kún wà lé àdínì, wọ́n ní kó ṣe ẹ̀sìn wọn, ká ṣe ẹ̀sìn wa. Ẹ lọ chọ́ọ̀chì, ẹ lọ mọ́ṣáláṣí, ìlọ ṣe sáfíìsì, mo lọ gbàdúà, wọ́n invite mo lọ gbàdúà. Àmọ́ ní Kìrìsìtẹ́nì, ẹ lè bọ chọ́ọ̀chì wọn, ẹ lè bá wọn ṣe, tó bá dẹ̀ ń donate fún yín, ẹ mọ̀ gbà. Ṣé mọ́ṣáláṣí ọjà gbó tí àfa àtọ́lé àti wòròwòrò náà ti sọ pé àwọn kan ó ṣòfò náà, tí owó Kìrìsìtẹ́nì ò sí ń bẹ̀ ni? Kí àfa àtọ́lé wa búra pé jọ́tà wọn ti jẹ̀ mọ́mù yẹn, Kìrìsìtẹ́nì ò gbó fáwọn rí, kò gbé wọ́n fáwọn rí, kó búra mọ̀nà. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí náà, tó ń wòròwòrò yìí náà, tó ń sọ pé kíní kan yìí náà, ṣé Kìrìsìtẹ́nì ò sínú ayé rẹ rí? Mo sọ́njò ní kí mùsùlùmí kan jáde fún wa wípé ṣọ́ọ̀ṣì o, ṣọ́ọ̀ṣì kan o, níwájú ilé òun o, àbí nílùú kan o, òun lòun gbé owó fún wọn tó fi ra ẹ́ńjìnì. Àwa rí àìmọye Kìrìsìtẹ́nì tó lè jáde tí ó ní mọ́ṣáláṣí kan wọ, òun lòun gbé owó fún wọn tó fi ra ẹ́ńjìnì, òun ló ra ẹ́ńjìnì fún wọn, mọ́ṣáláṣí yìí o, òun ló bá wọn bò ó, alájì kínní, òun lòun ra wọn mọ́kà. Àìmọye Kìrìsìtẹ́nì tó lè jáde bẹ́ẹ̀. Ṣé àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà, àwa ní Kìrìsìtẹ́nì yẹn ọ̀dà, àwa ní mọ̀ bá wọn ṣe. Eré ẹ lọ́gbálẹ̀, eré ẹ lọ́gbálẹ̀, wọ́n tó ní ká má bá Kìrìsìtẹ́nì ṣe kó pé kíní kan kíní kan. Ṣé ṣọ́ọ̀ṣì tí eyín tí mo wọ̀ lórí? Àìmọye ṣọ́ọ̀ṣì tí mo ti wọ̀, àìmọye ṣọ́ọ̀ṣì tí mo ti wọ̀. Máa dájọ́ mi, àáfàá yìí náà ti ń dájọ́ lórí mobile tẹ́tẹ́lẹ̀, èyí náà máa dájọ́ tí náà ń bí ẹjọ́ ẹ̀ẹ́kújọ gbádùn ní sí nǹkan kan. Mùsùlùmí ni mí, o sì mọ ẹ̀sìn, o mọ́ jù mí lọ. Wọ́n ń kà fún ọ ní ọ̀gbọ́, wọ́n ń kà fún ọ ní, èmi kà fúnra mi mọ̀ túmọ̀ rẹ̀. Àgbà tí òye ìbúrọ̀ náà ń pa fún yín. Ibi Kùránì wo ó ní mùsùlùmí àwọn kan ṣòfò, tí àyà wo lọ́rọ̀ sọ pé àwọn Kìrìsìtẹ́nì ò ṣòfò? Àyà wo ni? Àwọn ẹlẹ́ni ní ọpọlọ, Àwọn ẹrú ẹ̀sìn gbogbo. Mo fẹ́ play fídíò Òǹpẹ̀tù fún yín. Má dà wọn lóhùn.
Gbogbo ẹ̀yin mùsùlùmí pátá.
Òǹpẹ̀tù Christian ni wọ́n, kábíyèsí o, wọ́n ń sí mọ́sálásí Òǹpẹ̀tù náà débẹ̀ o. Àwọn mùsùlùmí ò lé wọn o. Lọ́rọ̀ ẹ̀yìn tẹ́ fọ́ fún tẹ́ fọ́ fún gbé mu dédé àgbà.
Òní mo wá tara Dr. Toliat, Sheikh Dr. Toliat. Mo fi kí gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá. Ohun dáadáa báyìí náà láàmú rí o. A da ayọ̀ yín, ayọ̀ wa papọ̀ mọ́ ti yín lónìí. Wàá gbàládùá ayọ̀ òní tán lé ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí ọ̀gá wa àti gbákejì ọ̀gá wa tí Professor Babatunde ń sojú fún níbí. Àgbà mo ní ọ̀gá wa àti gbákejì ọ̀gá wa, mo sọ̀rọ̀ nípa gómìnà àti gbákejì gómìnà tí Professor Babatunde ń sojú fún níbí. Tí ẹ bá padà délé, ẹ bá wa kí wọn. So inú wa dùn, ó yé wa ìdí tí wọn fi wà ń bí lénìí. Deputy governor níjẹta wọn dúró fún odidi wákàtí 3, wọn ń kí orílẹ̀-èdè. Gómìnà sì wà nílùú Botswana tí wọ́n á dé bá wa láyọ̀. Àmọ́ kí kábíyèsí Olúmọ àti kábíyèsí Àrẹ̀sápá. Bí mo bá kí gbogbo èèyàn tí n bá kí ìyá àbèjì, mi ò tí ì kí ẹnì kankan torí èmi ò gbọ́dọ̀ pọ́ bá. Ẹ bá wá kí àwọn olórí ajẹ́pẹ́ ẹ̀ ń fi bí ṣeré. Ìyá àbèjì, mo kí yín specially. Ṣe àmì ìbákan ní adúpẹ́ fọlọ́ kí n sì gbé microphone lẹ̀, ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ wọ́n á rò pé tójó ni. Mo kí àwọn kan náà tá a fi wípé tí wọ́n wà níbí nítorí kí wọ́n lè bú wa. Mo fẹ́ sọ fún yín pé èébú wa ó ń múnú èébú yín tẹ̀ ń bú wa ó ń gbé wa ga ni. Ọlọ́run wa níjọ́ rẹ̀ yìí káwa ó lè máa ga.
Kábíyèsí o.
Ṣẹ́rí, inú mi dùn gan-an láti sọ tí mo fẹ́ sọ yìí. Ní ọdún kan, àwa tí à ń gbé tá ti.
Àwọn kọjá kẹ́ wo fídíò ẹni pé normal circumstances I get. Òǹpẹ̀tù Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n lọ sí church, wọ́n lọ sí mọ́ṣáláṣí, wọ́n lọ bá wọn sí mọ́ṣáláṣí. Ẹ rí i pé Olúgbọ́n sọ pé àwọn náà máa ṣe kí ni, àwọn máa kírun mọ́ṣáláṣí káwọn tó lọ. Ẹ jọ, kí ló burú mbẹ̀? Tí yóò lọ kírun bẹ̀ lọ́la ni. Nígbà tí àwọn ọba kan wá jáde tí wọ́n sọ pé tọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn kan àwọn, tẹ́ wá ní ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀kan odidi ọba Ghandi Afọlábí Ọláoyè sẹ́pẹ́lábòsí ní báyìí. Olúgbọ́n sọ nísìnyí, ẹ máa gbọ́, Olúgbọ́n sọ wípé ìmáàmù làwọn gbà fún, ẹnì kò lè yọ ìmáàmù. Kí ló kan Olúgbọ́n? Èbí Kìrìsìtẹ́nì ni wọ́n. Kí ló kan ọba Òǹpẹ̀tù pẹ̀lú ọ̀rọ̀ mùsùlùmí? Èbí Kìrìsìtẹ́nì ni wọ́n. Ṣùgbọ́n wọ́n wò pé àwọn free, gbogbo apáta nǹkan kan náà ni wá, we are one, kájọ ṣe pọ̀ náà ni, àbí mẹ́tẹ̀ẹ̀ta àwọn Olúgbọ́n tí wọ́n sọ nìyẹn. Ẹ́ ṣùgbọ́n wáyì tí ọba Ghandi ṣe wá jí tó gbogbo tó wá lọ́dọ̀ tí yín báyìí nìsín. Àwọn olóyè kan lọ síbi prógámù táwọn àfáà sí l'Ógbómọ̀ṣọ́ tí ọba rán wọn lọ. Ẹ̀ ń bú àwọn olóyè yẹn pé kí wọ́n lọ sí níbi prógámù àwọn mùsùlùmí. Tí àwọn tó bá ṣe nǹkan, ẹ mọ̀ bú wọn, ẹni tí wọ́n ṣe kódà, ẹni tí wọ́n ṣe ó burú jáì, ẹ kìíní kan kìíní ṣe kìíní kan kìíní kan. Tó bá yẹ pé àwọn ti yín tẹ tí wọn ò sí lójú ọ̀nà wọn lọ́wọ́ ṣe kí lọ́wọ́ wá ṣe nǹkan yẹn, ẹ mọ̀ wá yìn wọ́n, ẹ mọ̀ praise wọn. Ṣe bá bò sí yín, ó ti cup steer, ó tún yọ fẹ́ǹsì, ó tún fọ́nìṣì, àbòsí yín nìyẹn o. Ìyàtẹ̀ sì jẹ níwájú Ọlọ́run ìní lọ́lọ́kan o. Ẹlòmíì inú yín yóò kú tó bá yọ mọ̀ kábàá pé Ọlọ́run àti nǹkan tó ń ṣe yóò dáa. Kí ló dá ń ṣàbòsí? Ọ̀npẹ́ tún púrúfù fún wa pé Ìsìláàmù àjọ wà ní, àbí Kìrìsìtẹ́nì ẹni wọ́n, inú àwọn dùn láti wà ń bí. Wáyé tẹ́mọ̀ wá ní ọba Ghandi wọn ò lè dá sọ́rọ̀ ẹ̀sìn. For what reason now? Ó dẹ̀ sọ́njò ní pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ọjọ́ tó ń bá fi ọba ìmáàmù Ọ̀yọ́ jẹ, ó sì Ṣàngó bí ó ti dúró lélẹ́yìí. Ẹ rí i pé ọba Ọ̀yọ́ ò lè rìn láì gbé ó sì Ṣàngó dání.
Ẹ lọ́sàn yẹn mùsùlùmí lọ́yọ̀ọ́. Ìtẹ́fì mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ nìyẹn, traditional bó ti ń ṣe ọ̀tọ̀ ni. Bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè, àwọn dẹ̀ sọ fún wa wípé wọ́n sọ, bàbá sọ fún wa pé àwọn ò bá ọ̀rọ̀ ẹ̀sìn wá, ìlú àlàáfíà ìlú làwọn bá wá. Àwọn jẹ́ wá lórí mùsùlùmí, àwọn jẹ́ lórí Kìrìsìtẹ́nì, àwọn jẹ́ lórí oníṣẹ̀ṣe. Ẹ gbọ́, ṣùgbọ́n ní ìgbà tẹ́yìn mùsùlùmí bá ní pé náà kábíyèsí ò lè dá sọ́rọ̀ yín, àmọ́ ẹ̀ mọ̀ retí látọ̀dọ̀ wọn, ẹ̀ retí benefit àbí? Ẹ sọ fún mi, contributions wo ni Ìmáàmù Àfáà Tọ́lé fẹ́ ṣe sí Ògbómọ̀ṣọ́? Wàhálà ilẹ̀ kan máa fáfà sọ́jà lówó, kò sí olówó kan tó fẹ́ ná sógbómọ̀ṣọ́. Ìlú ní máa sin ẹ̀sìn, ẹ̀sìn kọ́ ló fẹ́ ṣèlú. Kí ní kalẹ̀ mọ̀? Ìdí ni wípé mo lè fẹ́ kírun kí n má dé mọ́sáàsì nǹkan kí n kírun lọ́dọ̀ mi. Nínú ṣẹ̀ríà gan Ìsìláàmù kò fàyè gbá obìnrin kọ́ lọ mọ́ mọ́sáàsì lọ kírun lọ títí. Ìrun kóbìnrin kírun nínú ilé ó lóore lọ́lájú kó lọ mọ́sáàsì lọ kírun lọ, kó ṣe ẹ̀sìn rẹ̀ nínú ilé ọkọ rẹ̀, nínú ilé ọkọ rẹ̀. Àmọ́ bóbìnrin ó bá tajà yóò dé ta o, bóbìnrin ó bá wá jíjẹ àti mu yóò dé ta o. Bí ọba ò bá wá ṣe ìlú kọ́dà, bí ọba ò bá ṣe ìlú kí ló tòrò, kí ọrọ̀ ajé ó wá, kí lẹ fẹ́, kí ni obìnrin ó fẹ́ lọ mú lọ bá fámìlì rẹ̀ létí wọ́n jẹ? Ẹ gbàgbé pé ẹni tí ò bá lóúnjẹ náà ò lè kírun ni. Ẹni tí ó bá awórókó bá gbé, tí awórókó bá mú, tó bá fẹ́ kírun, ẹsẹ̀ yóò mọ̀ gbọ́n ni. So ẹ kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ àlàáfíà, ìlọsíwájú ìlú síwájú ẹ̀sìn. Ìlú kan ni wọ́n ń pa wọ́n nísìnyí, ni wọ́n ń pa wọ́n yìí ní Kwara State, Òkè Ọdẹ. Ẹ sọ fún mi, sí wọ́n lè kírun bí báwọn nísìn? Torí yóò fẹ́ pé ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀sìn kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ. Ìsìláàmù ti pé, ẹ̀yin kọ́lẹ́ ẹ̀fẹ́ jẹ́ kó pé mọ́. Ìsìláàmù ò ju ká kírun, ká gbàwẹ̀ lọ, ká sì mọ́ lọ, ká má ṣe àbòsí sọ́lọ́run. Kí náà ń pè lábòsí sọ́lọ́run gan náà lè ń ṣe? Ẹ mọ̀ tó máa bòsí ni. Òkè Ọdẹ ni wọ́n ti ń jagun yìí, níta ń sọ fún yín nìyẹn. Ẹ yẹ ká pa ọ̀rọ̀, ẹ yẹ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jà fi borí ọ̀rọ̀ àlàáfíà ìlú. Ẹ yẹ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn bà nǹkan jẹ́. Ẹ̀sìn sì kọ́, Ìsìláàmù kọ́ ní bà nǹkan jẹ́. Ìsìláàmù kọ́ náà. Tí Ìsìláàmù bá ní ṣe àwọn tẹ́ ń sọ yìí, ọmọ àlè kan Àmọ̀tẹ́kùn ó ṣe fídíò kan, èmi ò tiẹ̀ wo fídíò rẹ̀ mọ́. Àwọn tí wọ́n wá jẹ́ èèyàn mi náà sọ pé à ó sọ pé èmi o, mi má ti bà nǹkan jẹ́, èmi wọ́n sá lọ sí Èkó ni o, èmi o, how many followers ni mo ní, èmi o. Ẹ bá ń sọ fún Àmọ̀tẹ́kùn pé tó bá bá rẹ̀ dá àti ìyá rẹ̀ tó bá bí dá, kọ́ mọ́ gbowó lọ́wọ́ àwọn tí wọ́n ń gbéṣẹ́ fún mọ́, tẹ́bí bá nípa ipé àwọn tí wọ́n ń gbéṣẹ́ fún o, kọ́ mọ́ fún lówó mọ́, iṣẹ́ tí ń ṣe kọ́ mọ́ sí lọ́fẹ̀ẹ́. Sẹ́mi àti Àmọ̀tẹ́kùn wájẹ nìkan ni. Àmọ̀tẹ́kùn táwọn sọ náà níbi Kírísítẹ́nì ni, Kírísítẹ́nì ni òun ní sì ń gbé ọ̀rọ̀ àwọn àfáàtọ́lé ajáde sáyé níbi blackmail olófin níbi takò kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè. Àti ṣíà rẹ̀ náà ó ti di 550. Àmọ̀tẹ́kùn ṣe ti máa àfáàtọ́lé, èmi ṣe tọ́ba. Àmọ̀tẹ́kùn òun tẹ̀ tí wọ́n jẹ́ pé kò wọ́n jẹ́ ṣe mùsùlùmí, kò lọ ṣọ́ọ̀ṣì. Àwọn ṣe tọ́ba, Àmọ̀tẹ́kùn ṣe àfáàtọ́lé. Àmọ̀tẹ́kùn, èmi àti àjọ síkà tó kọ́ kan náà, ìwọ ọ̀làbọ̀ o, èmi ní ààbò lókun máa sọ o. Bí n bá ti rìn, ó lè rìn bẹ́ẹ̀. Sọgbọ́ so máa ṣe tiẹ̀ lọ, máa gbowó rẹ lọ, máa gbowó, máa ṣiṣẹ́ owó tó ń ṣe lọ. Wọ́n ṣiṣẹ́ owó ni ó fi máa fi tiẹ̀ wétà wá tá à ń ṣe, tá à ń ṣiṣẹ́ fún lù tí wọ́n fáwọn sálárì ni. Ibi tí ń bá rìn sí lókun mọ́sán wọn bí ọ̀dà bó sọ pé kíní kan náà wọ́n bí Àmọ̀tẹ́kùn dá àtàwọn tẹ́ ń gbéṣẹ́ fún. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọpọ́ọ̀tì àfàtọ́lá tẹ́ ń bàlú jẹun, èwo nu ló lè sọ fèsì ẹ̀fàyè pé àwa rèé o tí nǹkan bá ní ṣe yín. Lẹ́yìn kan tó máa halẹ̀ mọ́ àwọn tí máa ń tọ òtítọ́ ọ̀rọ̀, ẹ máa halẹ̀ mọ́ta ní ẹ ń fẹjọ́ àwọn nǹkan sùn, àwọn náà ń fún yín láyọ̀yọ̀. Ẹ fẹjọ́ mi sùn ta ni ẹni tó dé fẹjọ́ mi sùn, ìbí mi ò ṣe tèmi lọ́nu, ẹnìkan lọ́wọ́ mi ń sẹ́ni. Ẹ sọ fún Àmọ̀tẹ́kùn mi àti ẹsẹ̀gbẹ́ kó máa ṣe tiẹ̀ lọ, mọ̀kàn yà síbẹ̀ ni èmi àti ọ̀rọ̀ rẹ̀, èmi àti ẹ lẹ́ni kí wọ́n play fídíò àwọn Àmọ̀tẹ́kùn bí kí wọ́n fi ṣe ó jura wọn lọ. Òun gbowó oṣù tó bá bí Àmọ̀tẹ́kùn da, àwọn tí wọ́n ń fún lówó tó bá bí wọn da kí wọ́n fún lówó mọ́. Kani kò ṣe tó ń ṣe lọ́fẹ̀ẹ́, tó ń ṣe òun ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n náà mọ̀ pé ò lè ṣe lọ́fẹ̀ẹ́.
Nǹkan tó yẹn lè ṣe lọ́fẹ̀ẹ́ ní kéèyàn máa tó nǹkan ṣe ń táwa ń ṣe yìí, káwọn jàfẹ́ tó yẹn lè àmọ́ afẹ́ bá nǹkan jẹ́. Ó fẹ́ máa sọ̀rọ̀ tó máa bàlú jẹ́, ọ wá sí lọ́fẹ̀ẹ́. Kofi ọlọ́mọ wọn ní Kofi ló kọ rẹ̀, abájọjú ọmọ àlè dà, ojú rẹ̀ dà bákan náà, ojú rẹ̀ náà dojú ọmọ Ògbómọ̀ṣọ́, kò dojú ọmọ Yorùbá, ojú rẹ̀ ó dà báyìí bí ojú ẹni tí yà ń jẹ, bí ojú rẹ̀ dà. Gbogbo tó o nílé ní Àmọ̀tẹ́kùn ó déèyàn tẹ́lẹ̀. Nígbà tó bá yẹ tó bẹ̀ sí ní sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n bẹ̀ sí ní fún ọ lówó, òun ni ìwọ náà ń jẹ́ kí lọ́n rí jájẹ lójú ẹ̀ ń ṣe díẹ̀díẹ̀. Àwọn òsì bọ́ fa máa jẹ́ lọ wàlẹ̀ áàkì bá tún lè mú tẹ̀kì ọmọ túmọ̀ rẹ̀ ìgbẹ́ nítorí lóko àdánù. Máa gbowó lọ, àwọn tí ń gbéṣẹ́ fún wọn ká máa gbéṣẹ́ fún wọn, yọ máa ba Ògbómọ̀ṣọ́ jẹ́ lọ. Àti wọ́ àtàwọn olówó tí ń gbé owó fún yín, ẹ padà l'Ógbómọ̀ṣọ́, ẹ padà parẹ́ ni, kò sí nǹkan kan tẹ́ padà sí tẹ́ bá jẹ́wọ́. Bẹ́ẹ̀ bá jẹ́wọ́, gbogbo àwọn bloggers tí wọ́n ń jà f'Ògbómọ̀ṣọ́ láwọn tẹ́ ẹ mọ̀, ẹ pè kankan nu wọn pé ní fún olówó oṣù. Àwọn kálukú ń ṣe tí ẹni ilé ìfìmọ̀ lépa wọn. And gbogbo bloggers náà tẹ́fẹ́ sọ̀rọ̀ nípa kábíyèsí, ẹ tẹ́ sọ̀rọ̀ nípa kábíyèsí, ẹ máa múra pé ogun là ń jà. Ẹ lè expect kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa sọ̀rọ̀ pa, kẹ́ máa sọ̀rọ̀ against àwọn ará bí, kẹ́ máa mọ halẹ̀ mọ́ yín. Ẹ ti múra yóò dání, ẹ múra ẹ̀ dání, ìyẹn ọmọ wáyé. So ẹ má jọ bá ní òjijì báwọn ti online tí wọ́n ń ṣe tiwọn, táwọn tí orí wọn ò pé online máa ń ṣe tiwọn, tí wọ́n ń bú, tí wọ́n ń bèè bú, tí wọ́n lọ́rọ̀ ọpọlọ lẹ́lẹ́ pé ẹ̀sìn tí wọ́n láwọn fẹ́ gbé àgàn òye wọn, ọmọ tí ń jẹ́ ìsìlámù gan bẹ́ẹ̀ kò jọ pé mọ́nà ìsìlámì mọ́wá ìsìlámì wọn ọmọ tí wọ́n sọ, ẹ ti mọ̀ wọ́n. So ẹ má ẹ gbà pé ìta ń ṣe yìí, àwọn alágbàbò kan bẹ tíjọ pé owó òsì ní sẹ́rí gbogbo àwọn tẹ́ bá rí, tẹ́ bá ṣe, tá bá ṣe láìfù tá à ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá ṣe ń bú wa, ẹ ti gbà pé òsì ni, ẹ ṣe kìí ṣe nǹkan míì, òsì ni. Òsì ni. Òsì. Ìdè. Dúdú yẹn àbí? Dúdú yẹn àbí? Gbogbo ẹ̀ àbí? Gbogbo ẹ̀yà yẹn. Ẹ má bínú jàre. Ẹ ṣeun jàre, wọ́n sọ pé wọn láìfù. Mo ti ń gbọ́rọ̀ mi bẹ́ẹ̀ yẹn. Ẹ sì mọ̀ pé ó sì ni. Ẹ sì mọ̀ pé ó sì ni. Ẹ tún wá wo kinní kan, obìnrin tí wọ́n ń sọ̀rọ̀ tọ́rọ̀ yìí kàn ń sọ̀rọ̀ kí náà sọ pé tọ̀ ẹ má rí ọba fún ẹlẹ́ tó lépa rẹ̀. Ẹ mo rí pósítà lórí ẹ náà, wọ́n fi mẹ́rin dì wọ́n ní ẹ̀yin tẹ́ ń ṣe kí ní orí yín ò tiẹ̀ ẹ̀ ní ọpọlọ. Obìnrin bìnrin, obìnrin tẹ́ bó lè kọ́ ya ó lè má ju àbúrò yín lọ. Òun lẹ́ wá ń lé kílẹ̀ kí ni kí lóbi kí ni nǹkan tó tì sọ gan. Ṣé ẹ fẹ́ fẹ́ ní ẹlẹ́fẹ́ fẹ́ wo ní kíní? Ẹ bá fẹ́ fẹ́ ẹ bá fẹ́ fẹ́ ẹ tó sì ẹ wá gbà yóò gbà fún yín, wá gbà fún yín, kò gbà fún yín. Mo sọ pé pín mí yóò ti tó sí ẹ mi ẹ ti tó sí ẹnu yóò gbà fún yín ni. Ló jẹ́ máa wá wọ ọ̀nà àti máa fẹ́ máa ṣe kínní.